Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá.
Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Àkú ìsinmi òní, ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún gbogbo aláṣẹ Èdùmàrè. Ilé òní lé wá ta, ọ̀nà òní nà wá wọlé, àtìmí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Àlàáfíà kọ́ ni mo bá yín bí, àlàáfíà ni fún ọmọ.
Ìfowópamọ́ fọlọ́run lókè kékékékéké.
Kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánà lọ́kàn bí yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ mọ̀ orí Ọlọ́run rúrun.
Ẹni tó bá mórí Ọlọ́run náà ni kó bá wa gbé Ọlọ́run alààyè ga. Jájọjọjọjọ gbọ́ Ọlọ́run mi gágágágágágá.
Jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Mo ti kọ́ lélẹ̀ mẹ́mẹ́ sórí apá tátátátátátá. Ẹnikẹ́ni tó bá ti kọ́lé tiẹ̀ sórí àpáta dàbí akọni ẹlẹ́rù. Ẹnikẹ́ni tó bá fi Ọlọ́run ọba sí òpó àgbẹ́kẹ̀lé, àpáta ìsádi rẹ̀, wọ́n á sì ní fọkànbalẹ̀ ayérayé. Faramọ́ Jésù, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dòpin. Faramọ́ Jésù, ọ̀rẹ́, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dòpin. Ọ̀pọ̀lọpọ̀ ìsinmi aláyọ̀ náà láṣẹ láṣẹ Èdùmàrè. Mo fẹ́ gbá yín lásìkò púpọ̀. A ti sọ̀rọ̀ púpọ̀ nípa Pastor Felix Bankole, a ti sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn àrà tó ti ọwọ́ ọmọkùnrin wá. Ìgbà táwọn èèyàn kan rí oh, igbákejì Sunday Igboho lélẹ̀. Ah, in fact, Sunday Igboho sí nílé, Sunday Igboho dẹ̀ tó wà nílé. Bí kálukú ṣe ń rò ó lọ́kàn náà nu. Well, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. Yorùbá níbi tá a bá máa jẹ ọ̀bá sí èyí tá a bá rí lẹ̀, òun náà là á máa jẹ. Ṣùgbọ́n for the first time tí mo kọ́kọ́ rí máàlù yẹn, òun náà ni mo ti mọ̀ wípé ọlẹ́bọ lẹ́rù, ọwọ́ ẹ̀ ò mọ́. Ṣùgbọ́n nǹkan tó wà perfect nípa Pastor Felix Bankole òun ni wípé 4110 ní 4110 ní tiẹ̀. Ó ti perfect iṣẹ́ ẹ̀ débi pé ó ní different tactics lọ́wọ́ láti wọlé sáwọn èèyàn lára. Á sọ díẹ̀ nípa rẹ̀. Sẹ́mọ̀ pé mo sọ̀rọ̀ kan jò ní wípé ó lu ọ̀rẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kan ní jìbìtì three point something million naira. Àwọn nìkan kọ́ ló lù ní jìbìtì, ó lu ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jìbìtì. N tí ń bàyàn nínú jẹ́, tí ń bìyàn nínú, òun náà ni wípé máàlù yìí ń dọ́gbọ́n fi ọ̀rọ̀ kọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́rùn, and again ó ń fi ẹ̀rẹ̀ yí Professor Banji Akíntóyè lára. Ní eléyìí tó àwọn ń wò ó wípé ẹni ọ̀rọ̀ Yorùbá Nation Òun náà ló ń ṣe ẹni akíkanjú kan òdẹ̀lẹ́dógún sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún ijó àjùmọ̀jó nígbàyè wíwọ́ lẹ́sẹ̀ ijó ànìkànjó wọlé gẹ́rẹ́rẹ́. Ìdí nìyẹn tí wọ́n fi mú arákùnrin mọ́ra. Kò dé ó bèlè fún wípé fọ́tò tó bá Ìgbòho yà, fọ́tò tó bá Professor Banji Akíntóyè yà, oríṣiríṣi àwọn èèyàn òun náà ni máàlù yìí ti fi wọlé sí lára tó fi ń lò ní jìbìtì. Mọ́gbọ́n mọ́gbọ́n wọn ìgbẹ̀nà ọlọ́kùnrin mọ́gàn. Ẹ gbọ́rọ̀ lẹ́nu àlejò mi bí ṣùṣekú bọ́bẹ̀ ṣe bẹ́ bóun ni wọ́n ṣe mọ Pásítọ̀ Felix Bankole, èèlò lọ́gbà lọ́wọ́ wọn, kí ló fà sínú ayé wọn, oríṣiríṣi promise. Nẹ́tíwọ́ọ̀kì náà ló ń tún ṣe bákan bákan bákan. Eku nígbẹ̀dẹ̀ àdá ìran Yorùbá náà ní ṣera wọn. Kí ni máa ń ṣàwá Yorùbá gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá.
Now network yẹn ló ṣe bákan bákan bákan, ẹ má bínú. Kò sí nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú ojú ọjọ́. Mo ní àlejò mi kí wọ́n bá ń dárúkọ wọn fún yín kí network kó tó di pé network yẹn lọ. Ẹ bá ń kí àwọn èèyàn wá lè dárúkọ yín.
Ẹ ṣé, orúkọ mi ni Ajéwọlé Olúwaṣeun Moses.
Láti
Láti Adó Èkìtì.
Láti Adó Èkìtì. Ẹ jẹ́ kí n béèrè báyìí wípé báwo lẹ ṣe mọ Pastor Felix Bankole?
Mo mọ Pastor Felix Bankole ní ọdún 2020, ní oṣù kínní ọdún 2020. Nígbà yẹn mo mọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, torí ó wá sí orí òkè. Ìyá ìyàwó mi náà jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní Àkúrẹ́. Ó dẹ̀ wá sí orí òkè nígbà yẹn, ó ní pé òun fẹ́ ibi tóun ti máa máa gbàdúrà. Ìyá ìyàwó mi dẹ̀ ní wọ́n gbà á bí orí òkè ṣe rí, ó ń gbàdúrà ń bẹ̀. Ibẹ̀ ló ti sọ wípé òun wá èèyàn táwọn máa fi òye àwọn kankan yé òun. Ìyá ìyàwó mi wá pè mí pé ṣé mo lè máa wá? Mo ní kò sí wàhálà. Mo ṣáà ń wá látàdó, mo wá lẹ́ẹ̀bí méjì. Ṣùgbọ́n nígbà yẹn fóònù ẹ̀ máa ń ring, á ní ẹni báyìí ló pè òun l'Ábùjá, ẹni báyìí ló pè òun l'Ékòó. Ó ṣáà máa ń sọ àwọn èèyàn gidi tó sọ wípé ó pe òun. Ìyá ìyàwó mi wá ní pé à.
O lè sọ pé senator àbí bákan bákan Bákan.
Ó lè sọ pé senator. Ó lè ní senator báyìí ló pè òun, ó lè ní ìyàwó senator kan báyìí ló pè òun. Níbi tó sọ dé, line tó wà lọ́wọ́ ẹ̀ tó ń lò presently, 08146464848, ó ní ìyàwó senator kan ló ra fóun tí òun ń lò. Ó wá ní bóun ṣe ń pe àbí àwọn èèyàn ṣe ń pè é. Ìyá ìyàwó wa ní pé ọmọ wọn tó wà ládò yìí, ó ní iṣẹ́ tó ń ṣe, ó ti lùsì iṣẹ́ láti bí ọdún 5 sẹ́yìn yẹn èmi, pé kó bá òun bá ìkan náà àwọn senator yìí sọ̀rọ̀ pé kó gbà mí síṣẹ́, pé ibikíbi tó bá bá mi ríṣẹ́ sí, Èkó ni, Àbújá ni, pé màá lọ. Ó wá ní kò sí wàhálà. Ó di ọjọ́ kejì, ó pe ìyá ìyàwó mi lórí òkè, ó ní kán ní kí n wá. Mo wá láti Adó, mo lọ bá wọn ní Àkúrẹ́. Ó ní mọ́mí ọmọ yín ẹ ṣe jẹ́ kó lọ sí Canada. Ó wá ṣàlàyé bó ṣe pàdé ọmọọba Ẹ̀gbá Aláké ní Canada, tó jẹ́ pé òun lòún gbàdúrà fún, pé kán jẹ́ kóun bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ bóyá ó máa lè gbà mí sílé, ká ṣe visa fún mi kí n lọ sí Canada. Ìyá ní pé à nǹkan tó dáa ni, pé kò sí wàhálà. La ṣáà bẹ̀rẹ̀ láti bẹ̀. Ó wá ní kí o má bàa ṣe nǹkan tó máa fi ṣẹ̀ síyàwó mi, ó ní kí n gbé ìyàwó mi wá. Ìgbà yẹn mo ní ọmọ ọdún 3 àtọmọ kékeré kan lọ́wọ́. Ọmọ yóò tí a bí ní December, nǹkan tí mo sọ ìṣẹ̀lẹ̀ ní January, ọmọ oṣù 1 sóṣù 2. Ó ṣáà ní pé kí n gbé wọn wá. Mo gbé wọn dé Àkúrẹ́. Ó wá rí bí ọmọ mi kékeré obìnrin ọdún 3 bó ṣe ń tẹ̀lé mi káàkiri. Ó ní mọ́mì, ó ní mo wòye wípé ọmọ yẹn obìnrin kékeré yìí o kò ní lè fi bàbá ẹ̀ lẹ̀, pé toródà kó like daddy ẹ̀ ju ìyá ẹ̀ lọ, pé ẹ̀ ṣe jẹ́ ká ṣe family visa fún wọn, nígbà tó jẹ́ pé ẹni yẹn ti gbà pé kí ọkọ nìkan máa bọ̀, tó dẹ̀ jẹ́ pé yàrá kan náà ni ọkọ àtìyàwó àtọmọ náà máa lò, pé ká kúkú máa lọ sí Canada. Mọ́mí jẹ́ sọ pé ṣó máa ṣe é ṣe? Ó ló máa ṣe tó ní, ṣùgbọ́n owó tí agent máa gbà tó wọn bá wọn ṣèwé pé wá lè pọ̀ díẹ̀ sí. Ìyá wa ní kò sí wàhálà, a jọ agree pé kò sí wàhálà. Ọjọ́ kejì ló sọ fún wa wípé Ẹni tóun fẹ́ mú wa lọ bá, ọmọọba Ìgbàláké, bó ṣe sọ nìyẹn pé ọmọọba Ìgbàláké, pé ó ní pé kó bá lè rọrùn fún wa, pé ká fi ṣe study visa, pé a máa sanwó ilé ìwé, pé ilé ìwé yẹn pé hospital ni, pé a kàn máa lọ ṣe bíi training bíi oṣù 6 ń bẹ̀, pé lẹ́yìn oṣù 6 pé ẹni yẹn á ní káwa máa lọ, ká lọ gbalé, pé torí lẹ́yìn oṣù 6 yẹn wọ́n máa bá wa work bí a ṣe máa ṣiṣẹ́. A ní kò sí wàhálà, pé ó dáa. Ó wá ní owó ilé ìwé kankan, èèyàn kankan, ó jẹ́ 2.7 million. 2.7 million yìí lọ́nà méjì, ó ṣe 5.4. Nǹkan tó jẹ́ kí owó wa kó pọ̀ lọ́wọ́ Apostle Felix Bankole nìyẹn. Àṣà àwa owó yẹn lọ́tún lọ́sìn, àwọn tá a pè ní gbogbo ibi, àṣà àwa owó yẹn, ₦5.4 million a kó fún. Ó dẹ̀ gba owó agent 1.3 lọ́wọ́ wa. Ó ní agent yẹn wà ní Abuja. Ó ló máa ń ti ọ̀dọ̀ wa ní Àkúrẹ́ lọ sí Àbújá. Ó máa ń travel gbà yẹn lóòótọ́, torí ẹni táwọn ọjọ́ jẹ tó bá jóúnjẹ kù lórí òkè, èmi máa ń jóúnjẹ pé kí n lè ní anointing Ọlọ́run bí òun ṣe ní anointing, torí tó bá gbàdúrà, ẹni tó bá mọ Apostle Felix Bankole dáadáa, tí Apostle Felix Bankole bá gbàdúrà,
Ẹ fẹ́ kẹ́mi mímọ́ wọnú tí náà.
Bí ẹni tí ẹ̀mí máa sọ̀kalẹ̀ ní, ẹni tí mo mọ̀ dáadáa ní, ta ọjọ́ jẹ, ta ọjọ́ mu. Báṣà ṣe ń ṣe nìyẹn. Á ní òun lọ sí ìgbà tó wá mú fọ́ọ̀mù wá tó ní ká fill. Mo ní kó jẹ́ kí n ṣe photocopy fọ́ọ̀mù yẹn. Ó ní irọ́, ó ní kí n má ṣe photocopy. Ó ní ṣèbí mo mọ̀ pọ́n ṣà máa fi gba data wa tán, máa fi input ẹ̀ sórí system ni. Mo ní òótọ́ ni, but out of my own curiosity, mo wá snap fọ́ọ̀mù yẹn, mo snap ẹ̀ sórí fóònù mi. Ìgbà tó ọ̀rọ̀ wa wá dàrú tán ni mo ṣe wá mọ̀ wípé Hydrogen Travel and Tour ní Ìbàdàn ló ti lọ gba fọ́ọ̀mù tó fún wa tá a fill. Ìgbà tọ́rọ̀ ti dàrú náà tán, a pè Hydrogen yẹn náà, àbàsọ̀rọ̀ náà mọ̀ ń pa ẹ̀. So I'm not sorry to mention the company's name. Wọ́n ti forúkọ company yẹn, wọ́n ti fi gbá wa. Àjọṣepọ̀ tó wà láàrin Apostle Felix Bankole àti Hydrogen Travels and Tour ní New Ife Road nìbàdàn, òun la mọ̀. Kí n máa bọ́rọ̀ mi lọ. Ó ṣáà gba gbogbo owó yẹn, ó gba owó agent, ó gbowó everything. Ọ̀tọ̀ ló parọ́ fún wa tó ní pé wọ́n fẹ́ approve wa pé ká wá sí Canada. Ó ní ṣùgbọ́n ọmọ ọba Ìgbàlákè yẹn wá sí Nàìjíríà. Ó lóun àti ọjọ́ gbé flight lọ sí Àbújá níbi tí agent wà, pé wọ́n ṣe video call sí Canada, pé video call tán ṣe yẹn ló jẹ́ kán wá gbà pé káwa máa bọ̀, pé torí lọ́nà àti travel pé ó hard díẹ̀. Táwa náà dẹ̀ mọ̀, adẹ̀ ń yìn, à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé ó ṣe láì mọ̀ wípé ìkà ló ń ṣe fún wa. Bó ṣàṣe gba owó yẹn nìyẹn. Ó wá dìgbà kan, ó ní wọ́n pè wá ní embassy pé ká wá fún capturing, in which àwa náà dẹ̀ mọ̀ wípé ó wà essential. Èmi ti ní passport sílẹ̀ tẹ́lẹ̀, ìyàwó mi ò tí ì ní. In the process, ó ṣe, àwọn ọmọ mi náà wọ́n ṣe náà, àwọn méjèèjì, ọmọ nígbà yẹn ọmọ 3 years and ọmọ 2 months respectively. A ṣe passport fún wọn. Ó wá ní òun máa gbé wa lọ́nà pé ká máa bọ̀, pé ká dúró sí Ìwàràjà. Ìgbà yẹn mo ní mọ́tò tí mò ń lò. Mo wá ní kò sí wàhálà, pé ẹ̀yin ò tí ì dé Ìbàdàn, ẹ máa nìṣó sí Ìbàdàn, èmi á gbé mọ́tò, màá pàdé yín Ìbàdàn. Mo ṣáà gbé mọ́tò, mo gbéyàwó àtọmọ mi méjèèjì, adé Ìbàdàn. Mo bá ń pe nọ́mbà apostle, màá pè tó 30 times, ó ń ring, wọn ò gbé. In the process, mo fi contact ẹni tí mo mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó wọn. I'm not sorry to say this one, ìyàwó wọn náà mọ̀ nǹkan tí mo ń sọ yìí, Wùmí Babalọlá. She is a popular singer in Ìbàdàn. A pe Wùmí Babalọlá, a bá wọn sọ̀rọ̀. The woman was so good and nice enough to me, I must confess. Wọ́n ní ká máa bọ̀ ńlé. Aṣáàdélé wọn. Kó tó dìgbà yẹn, tí a bá ń gbàdúrà lórókè ní Àkúrẹ́, Apostle Felix Bankole á gbé fóònù, á pe Wùmí Babalọlá for many hours. Ó ná ní line kan tí wọ́n ṣe pẹ̀lú network kan tí mi ò fẹ́ dárúkọ, wípé tí fóònù wọn ò bá kú, pé network yẹn free of charge ni. Wọ́n àjọjọ máa sọ̀rọ̀, a máa gbàdúrà. Wùmí náà máa gbàdúrà náà ní Ìbàdàn. Bó ṣe ń lọ nìyẹn. Ta rò pé ọkọ àtìyàwó gidi ni wọ́n ní ní tòótọ́. Ìgbà tó yẹn wá débẹ̀, Adélé Wùmí Babalọ́lá, ó wá accommodate wa, wọ́n dẹ̀ ṣe wá dáadáa bí ìránṣẹ́ Ọlọ́run, in which I am happy for that. But on the long run ni apostle wa ń pè wípé ṣe lòun ní accident. Ìrònú kọ́kọ́ bá mi pé olóore mi ṣe wá ní accident báyìí. Wọ́n dẹ̀ send the picture.
Ẹ tún máa kọ́kọ́ fẹ́ wò ó pé ṣé kìí ṣe ogun ni.
Mo tún kọ́kọ́ rò pé ogun ilé ni.
Pé olóore mi ṣe wá ní accident báwọn dẹ̀ send the picture. Tẹ bá dẹ̀ pé apostle nígbà yẹn, tó bá ti máa wá gbé, á sọ̀rọ̀ bí ẹni tí ó wà nínú ìnira. Àánú á tún máa ṣe wá. Kó tó di pé a lọ fún sọpá ń bọ̀ fún capturing yẹn, ó ní a máa sanwó visa fee àtàwọn kọ̀ọ̀kan tó ṣáà add mọ́ra fún personal capturing. Ìyẹn bọ́ sí bóyá bíi ₦260,000 per one fún èèyàn kankan, èmi, ìyàwó, ọmọ méjì. Àti sàn yẹn ṣáájú tí gbogbo yẹn ti.
Ìyẹn tún ti fẹ́ máa lé ní ₦1 million o.
Ìyẹn ti lé ní ₦1 million already tá a ti sàn yẹn tó ti kúrò ńbẹ̀. Káwá máa lọ ni ó wá gbé static accident yẹn ló gbé wá. Aṣáwọn wò pé, ah, Ọlọ́run ṣàánú mi o, olóore mi tún ní accident. Ó dẹ̀ send the picture. Tẹ bá dẹ̀ pé títí di ìsinyìí, ìyàwó ẹ̀ sì máa ń believe pé ó ní accident, pé torí tán bá pè pé ó ṣe máa ń sọ̀rọ̀ tẹni tó wà nínú ìrora tó dẹ̀ máa jẹ̀ ní o. Aṣáṣe ọjọ́ kejì, ọjọ́ kejì ló yẹ ká lọ sẹ́kọ̀ọ́, a lè lọ sẹ́kọ̀ọ́. Ó wá di ọjọ́ kẹta, mo gbéyàwó mi àti ọmọ mi méjèèjì, a kúrò lọ́dọ̀ Wùmí Babalọ́lá, àwa sí Adó padà. Ó wá tó bí oṣù kan síra, ó ní òun ti ń get better. Ó ní nǹkan nínú àwọn tó wà l'embassy tó fẹ́ bá òun ṣiṣẹ́, ó ló wá kí n gan ní hospital, pé ó sympathize, pé ó sọ wípé bíbà ló bà, kò tí ì bàjẹ́, pé àwa la miss appointment, pé a máa tú owó san, pé bọ̀ owó tá a máa san kò ní pọ̀ tó eléyìí tá a ti san ní first time.
Ó lágbára díẹ̀.
Ó ṣàtúnwá gba bóyá bí 150,000, pé instead of 260 yẹn, ó gba bí 150,000.
Making 600.
Àṣàtún ní pé a máa fix another time tá a máa lọ. Ó wá tó gbà kan wá ní à kíní àti fi ń falẹ̀ ju. Ó ní ọmọ ọba Ẹ̀gbá Aláké yẹn fẹ́ kọ́lé epo kan sí Ìbàdàn, pé òun lòún dẹ̀ fẹ́ bá sílé epo, pé ó dẹ̀ fẹ́ wálé, pé òun fẹ́ káwa ti dọ̀hún kó tó wálé, kó ti fojú wa mọ hospital, kó dẹ̀ ti fojú wa mọ àwọn nǹkan tí a máa máa ṣe lọ́hùn, kí 6 months wa tó máa fi pé, tó dẹ̀ máa bá wa fi work ibi tí a ti máa ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n tó bá fẹ́ bá wa work ibi iṣẹ́ yẹn o, pé a lè àwọn ọkọ àtìyàwó àlè ṣiṣẹ́ nínú hospital kan náà, pé ó ní branch hospital kan tí wọ́n máa gbé ọkọ sí, tí ìyàwó lè wà lọ́dọ̀ ẹ̀. Ó ṣàṣọ bákan pé wọ́n ṣáà máa pín wa sí different hospital. Aláfaramọ́ ń gbà yẹn. Ó wá ní ojú tí ń kẹ́ ẹni yẹn, pé ó ló lo gbogbo connections yẹn, pé ká ṣe what is called express, pé express yẹn, pé we don't really need to come for capturing, pé ọkàn ṣáà máa process visa nígbà tó ti jẹ́ pé order láti Canada ni, tá a dẹ̀ ti sanwó school tán ti fún. Ó print fake admission letter, everything tó náà ti fún wa ní study kìíní ń bẹ̀. Àṣà ni pé no problem. Ó wá ní ṣùgbọ́n owó express yẹn, ó ní 3 million ní ìgbà yóò ti fẹ́ gbọ̀n wá, ó kàjẹ́ ti gbọ̀n wá gbẹ tán. Àṣà pariwo, a ní kò síbi tá a ti máa rí 3 million. Ó lóun náà mọ̀ pé kò sówó, pé òun ò ní ká lọ wa. Ó lẹ́ni yẹn ti bá wa san 3 million yẹn. Ó ní ṣùgbọ́n ó sọ wípé tá a bá dọ̀hún, pé tá a bá ti ń ṣiṣẹ́ after that 6 months, pa máa san 3 million òun padà. Inú wa dùn. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo ṣèdúpẹ́ in church wípé àwọn Ọlọ́run ṣeun o, pé èèyàn kan ló gbẹ́rù ayé mi tí mi ò mọ̀, pé à á san owó padà. Bá ṣàṣe ṣe nìyẹn. Ó pẹ́, ó náà ti fún wa ní visa. Ó bá send visa sí wa, ó send mẹ́ta, tìyàwó, ọmọ mi méjèèjì. Wọ́n dẹ̀ lẹ̀ visa Canada 2 years, wọ́n lẹ̀ mọ́. Ó wá ní kí 2 years yẹn ó tó pé, pé ó ti máa wọn bó ṣe máa bá wa ṣe, nígbà tó jẹ́ pé company bẹ́ẹ̀ láti máa ṣiṣẹ́, tá ti máa ní stay lọ́hùn. Mo wá ní tọ̀dọ̀ mi ńkọ́? Ó ní tọ̀dọ̀ mi ní problem. Voice note kan wà tí mo send sí Awíkoko nígbà yẹn. Ó ní tọ̀dọ̀ mi ní problem, pé wọ́n máa re apply fún tọ̀dọ̀ mi, pé òun ò dẹ̀ fẹ́ kí ìyàwó mi àtàwọn ọmọ mi máa lọ, pé torí ẹni tán fẹ́ lọ bá. Ó lóun trust ẹ o. Ó ní ṣùgbọ́n obìnrin sókùnrin, ká má fi ọ̀rọ̀ iná sórí òrùlé, ká má fi sùn. Mo wá ní báwo ni tọ̀dọ̀ mi tí ò ṣe jáde? Báwo la ṣe máa apply fún family visa tán máa fún ìyàwó àtọmọ méjì tí wọ́n ní fún ọkọ? Ó ní ìgbà tó ń gbàdúrà sí, pé ó láwọn tí mo ti sọ fún tó jẹ́ ogun ilé tó tọ́ dẹ̀ nílò tọmọ náà bíi méjì mẹ́ta, ńgbà tọ́rọ̀ owó bá ti wá délẹ̀ tán, tí màá ti pè wọ́n pé ẹ fẹ́ ràn mí lọ́wọ́ àbí mo fẹ́ náà àti ṣoríire, tí mo ti bá wọn jà.
Kò dẹ̀ síbẹ̀ sí fẹ́ béèrè owó lọ wọn tẹ̀ ní ṣàlàyé nǹkan tẹ́ fẹ́ fowó ṣe.
Fowó ṣe. Èèyàn mi á lọ bá mi yáwó, èèyàn mi á ní nǹkan báyìí lòun ní tóun tà, èèyàn mi ń talẹ̀ tó fi ràn mí lọ́wọ́ ńgbà yẹn wípé tí wọn náà bá débẹ̀, tó bá dìde, Àwa náà jẹ ní.
Má gbàgbé wa o.
Wọ́n á jẹ ọpẹ́, wọ́n máa jẹ lára ẹ. Gbogbo wọn ṣà ń sáré lọ́tún lọ́sìn. Wọ́n rí mi gẹ́gẹ́ bí project tó yẹ kán náwó lé lórí àti family ìyàwó mi. Gbogbo wọn kàn ṣà ń sáré. Tó bá dẹ̀ ti béèrè owó báyìí, tá bá ti ń pe àwọn èèyàn tán bá ní, àwọn náà tún lọ wá wípé ẹ ṣáà jẹ́ ká ti àwọn ọmọ wọ̀nyí, táwọn bá ti bọ́ kúrò ní ìyà, àwa náà máa bọ́ lọ́jọ́ kan. Bá ṣe ṣe gbogbo ẹ̀ nìyẹn. Ó wá ní tọ̀dọ̀ mi tí ò jáde, ó ka sáàmù kan fún mi nínú Báíbù, ó ní kí n lọ ka. Ó dá passport tọ̀dọ̀ mi padà pẹ̀lú ti àwọn mẹ́ta tí wọ́n lẹ visa mọ́. Ó wá ní pé kémi mu lọ sórí òkè ìyá ìyàwó mi lákùrẹ́, nínú àpáta kan tó wà bí, ó ní kí n lọ máa gbàdúrà. Mo dẹ̀ gbàdúrà yẹn, mo pé mo ní mo ti gbàdúrà. Ìgbà yẹn mo ti wá wò pé èèyàn kan máa ń ní nǹkan tó máa fi ń jẹ́ bí ẹ̀rí ni mo ṣe wá mu. Tó bá ti wá pè mí, màá record voice call ẹ̀. Gbogbo nǹkan tó bá ti ń sọ, màá record ẹ̀. Bó ṣe ń gbàdúrà fún mi tó ní kọ́lọ́n kí àánú kó pe tiyín jáde wá, kó pe visa yín jáde wá, mo ní record ẹ̀ sórí fóònù.
Sáà lè gbọ́.
Ah, ṣé wà lórí fóònù ilé? Mi rò pé ó wà lórí fóònù ilé yìí. But mo send ẹ̀ sí yín gbà yẹn. Ó ní ó ṣàgbàdúrà yẹn, ó ṣe gbogbo ẹ̀ pé kí Ọlọ́run kó ṣe tọ̀dọ̀ mi náà. A send ẹ̀ sí wọn, a tún send passport tọ̀dọ̀ mi sí. Ó wá ní màá tú owó san o. Ó tún gba owó náà ní àárín ìgbà yẹn.
Èló ló gbà padà lọ́wọ́ yín? Èló?
Ó tún padà gba 150 láti tú tọ̀dọ̀ mi ṣe nígbà yẹn. A send owó yẹn sí, torí ìyá ìyàwó mi jẹ́ èèyàn kan tó gbàgbọ́ wípé òun ò fẹ́ kí ìyàwó mi nìkan dá lọ, wípé tí gbogbo wa bá jọ wà papọ̀, ó máa ran ìdílé lọ́wọ́. Torí ìgbà yẹn mo ti give up wípé ogun ilé tèmi mi ò fẹ́ jẹ́ kémi ó travel, wípé wọ́n ṣe máa fún ìyàwó àtọmọ tí wọ́n ní fún mi. Mo ti fẹ́ yọ̀ǹda ìyàwó àtọmọ pé kán máa lọ, pé ojú Ọlọ́run á máa bá wọn lọ, pé èmi á máa ra sádúrà. Ó ṣàní kò rí bẹ́ẹ̀, kí n jẹ́ kán ṣe báyìí, kán ṣe báyìí, pé wọ́n ti fún òun ní assurance wípé visa tọ̀dọ̀ mi á jáde. A ní kò sí wàhálà. A tún padà tún send owó sí ńgbà yẹn. Ó kàn wá tó ìgbà kan ló wá ní pé visa tọ̀dọ̀ mi náà ti jáde. Inú wa dùn, gbogbo wa yọ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo rántí lọ́jọ́ yẹn, ìyá ìyàwó mi ń drive láti Adó wá sí Àkúrẹ́. Gáràjì Àkúrẹ́ ló ti pe ìyá ìyàwó mi pé a kú oríire o, tí ọkọ ọmọ yín náà ti jáde. Ìyá yẹn park, ibẹ̀ ló ti ń forí balẹ̀ ní gáràjì tó ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣé o. Lọ́wọ́ ní pé káwa máa múra pé ẹni yóò ní pẹ́ wálé o, pé káwa mọ bá ṣe máa yètè ra ticket àtàwọn nǹkan tá a fẹ́ ṣe. Orí ticket mo ti wá mọ̀ wípé ó dà pọ̀ ọ̀rọ̀ apostle ó ti ní ẹbọ lẹ́rù. Ó ní ticket èèyàn kankan àti expenses wa, ó ní 950,000, èmi, ìyàwó, ọmọ méjì. Mo wá wò pé 950 ti pọ̀ ju, pé kí ló dé? Ibẹ̀ mo ti wá ń challenge ẹ̀ but àwọn owó tá a ti ná sẹ́yìn, ìyá ìyàwó mi wá believe pé tabala ṣe mọ́sìn á ní owó tá a san ni ò jẹ́ kí a travel, pèsè bí visa ti wà ní ọwọ́ wa. Aṣáwówó yẹn, ẹni tó ní property ta. Ìgbà yẹn ni mo ta Corolla Sport kan tó wà lọ́wọ́ mi pé àṣà tí ń travel báyìí. Gbogbo nǹkan business ìyàwó mi, everything a ta wípé last stage of travelling òun la dé yìí.
Ẹ sọ fún mi pé ẹ tà títí ẹ ta àwọn nǹkan nù lé yín o.
Ata everything, wọ́n ní TV, ìwọ ní ṣíà. Ibi tí apostle tún ṣe dé, ó mọ ẹni tí a ta ṣíà ilé wa fún, ṣíà tó jẹ́ pé very good setting upholstery ni. Ó mọ ẹni tá a ta fún, ó dẹ̀ mọ everything. Apostle tí mo sọ yìí, mi bá àlejò ṣe transaction o. Ó wá sílé ibi tí mò ń gbé l'Adó Èkìtì, tó sùn mọ́jú, tó bá mi ṣe program. Ó láwọn kan tá a jọ máa ń ṣe program papọ̀, tá a jọ máa ń gbàdúrà. Ìgbà tó gbàdúrà létí àwọn wọ̀nyí, àwọn yẹn sọ wípé ibo mo ti mọ̀ yàn gidi báyìí. Canada, mo ti lọ bẹ̀ bí 13 times. A kàn sọ̀rọ̀, àwọn èèyàn wá wò pé èèyàn gidi lélẹ́yìí, pé ibo ni mo ti mọ̀. Lára àwọn tó fẹ́ gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n mo wò wípé nǹkan tó ṣe ń bá mi ṣe kò tí ì ṣe àṣeyọrí ẹ̀ tán. Ṣọ́ọ̀bù ìyàwó mi tí mo sọ wípé a dispose sí i, ó wá síbẹ̀, ó relate pẹ̀lú wa, ó fara nù wá, ó bá wa ṣeré dáadáa kó tó di pa bẹ̀rẹ̀ sí ní ta àwọn property yẹn. Torí àtìgbà tó ṣiṣẹ́ lọ́wọ́ mi, wọ́n mo manage gas business, mo ní láti ta wípé káṣà rí owó san àti ilẹ̀. Last stage yẹn láti wá, because àwọn tó yẹ kó help wa lówó àti kọ́kọ́ gbowó lọ́wọ́ wọn sẹ́yìn díẹ̀, owó díẹ̀ díẹ̀ lọ́wọ́ láti ta àwọn owó tó wá kù. Ìwọ ní ilẹ̀, ìwọ ní ilẹ̀ oko, property oríṣiríṣi, àṣà ta, àṣà send owó sí, owó wá pé. Ó wá ní pé ẹ̀ Ó ní date kan wà tí wọ́n kọ́ fún wa ńgbà yẹn pé, but a ní láti change date yẹn pé torí àwọn èèyàn ń travel, pé date yẹn ò work out mọ́. Ó tún bill wa lówó míì fún changing of date. Ìyá ìyàwó mi ò lè give up mọ́, àtèmi gan náà a lè give up mọ́ at that very period of time because almost everything has gone. Mo ti pack kúrò ní Adó, ilé ibi tí mo ń gbé, owó ilé mi ò tí ì due, ṣùgbọ́n torí pé mo ń travel, ìwọ laṣọ tí ò wà befitting mọ́, school uniform ọmọ, aṣọ ilé, everything a gbọ́dọ̀, we have to dispose everything. Eléyìí tá a sun níná àsún, àwọn eléyìí tá a lè dash out wípé.
Sóun ló ní kẹ́ ẹ dáná sun ni, àbẹ́yìn lẹ kàn ró lọ́kàn pé kẹ́ ẹ dáná sun?
Àwa la rò lọ́kàn wípé ká dáná sun, pé à ní ìdí ẹ̀ mọ́ torí pé a ti ń travel. Òun la ṣe sun àwọn properties wọ̀nyí, àwọn eléyìí tá a mọ̀ pé kò wà befitting, a dispose everything. La ṣàgbéra, a wá dé Àkúrẹ́ tán. Nígbà tí mo kóyàwó àtọmọ wá sí Àkúrẹ́, ló ṣe wá sọ fún wa pé date yẹn ò lè work mọ́, pé káwa dúró sí Àkúrẹ́ fún another 2 weeks míì tí wọ́n máa fi reschedule flight wa. Àwa ní kò sí wàhálà. Adó ò ṣe padà sí mọ́ torí mi ò ní lé mọ́sádó. I have to stay with my in-law for that 2 weeks. Àwa ń bẹ̀, ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé ò kí ń jìnnà. Ó wá ní Saturday, June 29 last year ní flight wa máa gbéra. A pe Wùmí Babalọ́lá. She is aware of what I'm telling you. She came to Ado nígbà, I mean, she came to Akure nígbà tó yẹn dé góńgó that nobody could even see anything again. A pe Wùmí Babalọ́lá pé báyìí báyìí báyìí, ó ní ká máa nìṣó sí airport, wípé ó ti sọ fóun pé òun máa join wa ní airport, pé a jọ ń travel ni. Whereas along the line, nígbà tá à ń ṣe gbogbo process yẹn, ó máa ń send receipt kan sí wa tí èèyàn kan fi send owó sí láti Canada. Ó dẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé ọmọọba Ẹ̀gbá Aláké yẹn ló send owó sóun láti Canada, wípé first kìíní ó dà pé 600,000, second one 500, tó send receipt yẹn sí wa wípé wọ́n ti sanwó ticket òun. Ó lóun ní visa tẹ́lẹ̀ pé ṣùgbọ́n wọ́n ti sanwó ticket òun, pé kájọjọ máa bọ̀, pé tó bá ti wá ọjọ́ ń bọ̀ tán, bóyá ló bóyá bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, pé òun àtọmọ ẹ̀gbá, ọmọọba Ẹ̀gbá Aláké yẹn, pé wọ́n á jọjọ máa bọ̀ ní Nàìjíríà padà, pé wọ́n máa fi wálẹ̀ sọ́hun. Àwa náà wá ń sáré pé ẹni tán ti fún lówó ticket, tán ti ṣe gbogbo ẹ̀, pé káà náà lè meet up. So we have to rush so many things up. To cut everything short, a ṣàgbéra ní June 26, and it was last Saturday, June 29, it was last Saturday of that month. A dé airport, à ń bá sọ̀rọ̀, ìgbà míì kò ní pick call. A send message, kò ní reply. A ṣá ń pè ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ní ó ní ká máa nìṣó, pé ṣèbí flight 10 ní alẹ́ ní a fẹ́ wọ̀. As early as bóyá bíi 5:30, a ti wà ní airport. Being a stranger in that very environment, ibi tá a tún park sí gan, àwọn fáànù tún mú wa. We have to pay some of bóyá bíi 20,000 láti bail mọ́tò tá a gbé lọ, torí pásítọ̀, ìyá ìyàwó mi, ìyá ìyàwó mi, àtèmi àtàwọn ọmọ mi àti ìyàwó mi lájọ wà nínú mọ́tò tá a gbé lọ. A ní láti sùn sí airport yẹn mọ́jú ká tó mọ̀ pé nǹkan ti ń ṣe wá, because as at 6, 7, 8, a ṣì expect pé kó dé. A dẹ̀ make enquiry, wọ́n ní lóòótọ́ pé airline wà tó ń lọ sí Canada, pé ọdún máa ní stopover ní country kan. A ní kò sí wàhálà. We were expecting him to come. This man did not show up. Àwọn kàtẹ́ sí ní hope wípé tó bá jẹ́ pé owó ticket wa ló ná, pé we will look for another money láti wá owó ticket míì. Not until the following morning, wọ́n á ní pé, "Mummy," ó wá bọ́ sàrọ̀ Sunday, "ẹ jẹ́ kí n mú visa yìí fún àwọn èèyàn tó wà níbí, they knows better." Ibẹ̀ làwọn èèyàn tí wọ́n advice mi wípé kí n jẹ́ ṣọ́ra, pé tán bá gbé mi bí àtọmọ kéékèèké àtèmi àtìyàwó mi, pé wọ́n máa arrest wa ni o, pé visa tó wà lọ́wọ́ mi. Like two three people were just examining it pé ṣó fake, ṣé kò fake. By the time somebody have to help me to check critically, wọ́n ní fake visa ni. And that was how everything turned upside down. Bó ṣe ṣe fake visa fún gbogbo wa nìyẹn. Tàdé ń wò wípé we thought he was a man of God. Àtìgbà yẹn láti wọ́n wá Apostle Felix Bankole káàkiri. Kò síbi tá a gbogbo ibi tá a mọ̀ dé, àwa débẹ̀. Ilé wọn tí mo lọ sí nìbàdàn, Wùmí Babalọ́lá ò sá fún wa. Anytime tá a bá pè é, she will always attend to us.
Mọ̀ ń bọ̀, àtìgbà yẹn lẹ tí ń wá pa Apostle Felix Bankole káàkiri.
Bẹ́ẹ̀ sà.
Ẹ wá dé Ìbàdàn, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ mọ̀ ń bọ̀ kó tó di pé ẹ máa láǹfààní láti tẹ̀síwájú. Mọ̀ ń bọ̀ wá.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement. Kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot.
Call Olúṣọlá.
Bus Stop, Ajah, Lagos State.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ọmọ ènìyàn, ṣe é ráyé lóde, ṣe é ráyé lóde, abẹ́ ò ráyé lóde náà. Ṣe é ráyé lóde, abẹ́ ò ráyé lóde náà. Ẹwọ́n ẹni tó pera ẹ̀ ní apostle, tó pera ẹ̀ ní pásítọ̀, yóò máa sọ̀rọ̀, yóò máa gbàdúrà bí gbákejì Olódùmarè. Meanwhile, ìwà tí ń bẹ nínú wọn, oró tí ń bẹ nínú wọn, ojú tejò, ojú tà kékeré lọ. My dear brothers and sisters, bàbá ń sọ̀rọ̀ fún ọ nípa nǹkan kan, nípa àwọn èèyàn kan, tí ẹ̀ mọ́ farabalẹ̀, ní sùúrù láti kẹ́kọ̀ọ́, láti nímọ̀, láti wo ìrírí, torí pé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ìrírí lọ́sàgbà fọ́gbọ́n. Ẹ̀ bá a ṣe dàgbà tó kọ́ la sí ní ìrírí. Bí ọba nídìí obìnrin kì í jẹ́ kómólú. Tá a bá ń sọ̀rọ̀ àmì bẹ́ẹ̀. Well, nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ, lẹ́yìn ìgbà tẹ́ ti dé láti airport tí wọ́n ti sọ fún wípé visa ti ń bẹ lọ́wọ́ yín, kọ̀ǹdẹ́ ni, kẹ̀dẹ̀ sọ́ra kọ́wọ́ àwọn immigration má bà yín. Látìgbà náà lẹ ti wá Pastor Felix, apostle lẹ́yìn pé òun pè rẹ̀ ní pastor, Pastor Felix Bankole, ẹlẹ́wàdé ọ̀dọ̀ madam nìbàdàn. Mọ̀ ń gbọ́ yín.
Ah, a ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ láti wá Apostle Felix Bankole. Nígbà tá a dé lọ́jọ́ Sunday yẹn, bá a ṣe dé, a lọ sọ́dọ̀ woman rights fighter kan ní Àkúrẹ́. Ìyẹn bá a kọ lẹ́tà sí Wùmí Babalọ́lá. Wùmí Babalọ́lá wá sí Àkúrẹ́, a interview wọn. Ìgbà ńlá tó rí wípé ẹni tí a mọ̀ bíi gbajúgbajà olórin tí, I'm not sorry to say this, no matter the case may be, this is my personal problem, I'm not sorry. Bí a ṣe wá rí wípé Wùmí Babalọ́lá gan òun gan wọn one chance lọ́wọ́ Pastor Felix Bankole nìyẹn. Ìyẹn gbé bí ọkọ, ṣùgbọ́n òun finá jó ìyàwó ẹ̀ lábẹ́lẹ̀, torí ìgbà tá a rí woman yẹn tán tó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, kì í sọ̀rọ̀ ta lè máa sọ lórí afẹ́fẹ́, personal ìṣòro àárín ọkọ àti ìyàwó nìyẹn. Ṣùgbọ́n ó gbá woman yẹn kọjá nǹkan tí àwa náà lè sọ. Ìgbà tó dẹ̀ ń gbá woman yẹn, woman yẹn ò jẹ́ káwa tètè mọ̀ wípé ṣe ló ń gbá òun, àbá ti yẹra fún. Wọ́n sì ń ṣe bí tọkọ-tìyàwó lójú ayé, àwa náà sì ń aṣèrò bí apèsè náà jọ wà papọ̀. Nínú ẹ̀, woman rights fighter wa ó lead wa dé court. Wọ́n fún wa ní court affidavit, court permission láti ká lọ sí báǹkì ẹ̀.
A lọ sí bank account Apostle Felix Bankole. Gbogbo nǹkan tí mo sọ, ó wà ní station ní Àkúrẹ́. Wọ́n fún wa ní order, bank order. Ó jẹ́ ká ní access sí account ẹ̀ àti àdírẹ́sì ilé ibi tí ó fi ilẹ̀ nígbà tí ó open account. Wọ́n fún wa ní NEPA bill ilé ibi tó open, àmì tó sọ pé òun ń gbé nígbà tó account yẹn, tó fi open account nígbà yẹn.
Tó fi open account nígbà yẹn.
Wọ́n dẹ̀ kọ sí NEPA bill yẹn wípé ilé ilẹ̀ ni, wọ́n ò fence ẹ̀, wọ́n ò kún. Wọ́n fún wa ní details ilé yẹn. Nínú ọkàn wa, Yorùbá pèsè ló pé òun ló kọ́lé. Abágbére, ó tún di Èkó. Èkó ni àdírẹ́sì orí NEPA bill yẹn wà. A lọ sílé yẹn lẹ́kọ̀ọ́ pẹ̀lú ọ̀fẹ́ Ọlọ́run, a get ilé òun. Ìgbà tá a débẹ̀, bọ́n ṣe describe ilé yẹn, wọ́n ṣe to the extent wípé bí ẹni wípé bank official kan lọ sílé yẹn tó inspect ẹ̀, bó ṣe rí, the same address. When you drop in one junction, you take a bike to another junction. Perfect description made it easy for us to locate the house. A débẹ̀, a bá ilé òun, bàbá kan ló nílé. A wá pe bàbá àtàwọn ọlọ́pàá táwọn ọjọ́ lọ, a interview bàbá. Bàbá ní òun ò gbàyàn sílé òun rí. Àwa ní kí bàbá lọ mú NEPA bill tán tí ń lò tẹ́lẹ̀ wá. Wọ́n mú NEPA bill yẹn jáde, ó dì same pẹ̀lú ilé tó wà lọ́wọ́ wa tá a gbà ní báǹkì Apostle. Àwa bí bàbá, fọ́tò ẹni báyìí là ń wá, báwo lẹ ṣe ní NEPA bill ilé yín dé báǹkì tó dọ́wọ́ ẹ̀?
Ó ṣe dọ́wọ́ ẹ̀.
Bàbá ní òun ò mọ̀ kankan. Ó ní kò tí ì pẹ́ tóun kúrò lọ hospital lẹ́yìn ìgbà tí ìyàwó òun kú. Àṣà ní kí bàbá pe àwọn ọmọ ẹ̀ tó kàwé. I bring them into the matter. After a lot of deliberation, a rí wípé Apostle has never for once in his life lived in that house. So bó ṣe rí NEPA bill, fake NEPA bill with perfect address tí ó fi open bank account is still a mystery to us till tomorrow. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la tún gbà láti tún ti trace Apostle, gbogbo ẹ̀ ló ń bọ́ sí pàbó. Ṣùgbọ́n ìgbà tí mo wá ń wo àwọn kankan ní YouTube, mo wá rí tó wá gbé fídíò síta pé òun Yorùbá agitator oríṣiríṣi. Mo wá wò pé Apostle kọ́ leléyìí ni. Mo copy link, mo send ẹ̀ sí mother in law mi. Àwa wò pé ṣé bí everything ṣe rí leléyìí. That was when we started relating with people tó jẹ́ wípé wọ́n wà ní Yorùbá freedom
So that wọ́n á lè láǹfààní láti bá yín pè é.
Pè é tàbí kan bá wa wá jáde, torí ìgbà yẹn ronú mi ni wípé tẹ́ bá ti jẹ́ Yorùbá agitator, pé bóyá oníbi kan tán ti ń pàdé àbí oníbi tán ti ń ṣe meeting. A bá àwọn èèyàn lóríṣiríṣi sọ̀rọ̀. I'm sorry for mentioning one of their names now. One of them is Yedara, obìnrin bí ọkùnrin, may the Lord be with her.
Àmín.
Wọ́n gbìyànjú.
Akọni ni láàrin àwọn obìnrin.
Wọ́n gbìyànjú débi wípé wọ́n tún pè é, wọ́n pè ní conference call, wọ́n pè àwọn team wọn, nothing less than eight different set of people with myself, hour on conference call on WhatsApp for more than an hour tó fi ń bá Apostle sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan gidi tó rí sọ. Ó ní òun gbà gbogbo allegation, òun gbà àṣírò owó bó ṣe gbà, bí mo ṣe ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan. Ó ní òun gbà. Ó ní owó tá a sílẹ̀ yìí, ó ló ti wọ bíi 14 million. A ní èwo lẹ̀ gbanú ẹ̀? Kò lè sọ wípé kò sílẹ̀ tí òun ò gbà, in which his bank details proves everything. Wọ́n wá ní pé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, báwo ló ṣe fẹ́ settle àwọn people yìí, torí he has actually put my life and my family into a total mess beyond anything whatsoever. Báwo ló ṣe fẹ́ ṣe táwọn ọmọ ìyá rí lé gbà tán kàn máa ní business kékeré táwọn máa fi ṣe tí wọ́n ní wọ́n máa tọrọ jẹ? Ó ní òun á sanwó wọn padà. Báwo ló ṣe fẹ́ san? Earlier before that time, àti contact man kan.
Ẹ̀hẹ́n, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà, Pralag, because Because mo máa ń sọ wípé tá a bá yin apó, tá a yin ọrùn, tá a yin ọsán, tá a yin ọ̀pá, tá a yin ọfà, tá a yin òǹtàfà, ká má gbàgbé ojú tá a fi sọ ọmọ ẹranko.
Pralag International.
Pralag gbìyànjú púpọ̀ lórí yín.
Wọ́n gbìyànjú.
Àwọn ni wọ́n kọ́kọ́ gbé ọ̀rọ̀ yín jáde tí èmi ti láǹfààní láti wò ó, tí mo fi láǹfààní láti padà bá yín sọ̀rọ̀ later. Kí n tó bá yín sọ̀rọ̀, mo ti contact Pralag pé mo fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ fún mi láǹfààní. Ìgbà tí mo fẹ́ gbé wá sórí ètò lọ́dún tó lọ, mo sọ fún Pralag náà, wọ́n ní kò sí nǹkan tó burú ń bẹ̀ tẹ́ ẹ bá ti tó bá ti wù yín láti wá. Ṣùgbọ́n nígbà yẹn, ó dàbí pé Felix Bankole promise yín pé òun fẹ́ sanwó. Àwa ń dúró wípé bóyá ó máa san àwọn owó yẹn, pé àní need láti sọ ń pa ẹ̀ mọ́. Ó dàbí pé tó stop wá ń gbà yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni sẹ́ṣẹ́ sà, Pralag International, Bàbá Akínwùmí Ọláyẹmí, àwọn ló kọ́kọ́ bá gbé jáde ńgbà yẹn, torí ìgbà táwọn gbọ́ sí, wọ́n wò pé ṣé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ ṣá, pé o fi ẹ̀mí àwọn èèyàn wéwu, o fi destiny wọn wéwu. Wọ́n bá wa gbé jáde. Earlier before kó tó di pé àwọn gan gbé jáde, mo ti kọ sí Facebook, torí it makes me to suffer a lot of things. Nígbà tí mo kàn wá wò pé ṣé bá ṣe máa wò lọ lélẹ̀, mo gbé sí Facebook. Mo ṣe gbé sí Facebook báyìí ló ń pe mother in law mi pé kán jẹ́ kí òun tún sanwó. Òun ló jẹ́ kí n bá ọ̀gá mi tó wà níbí sọ̀rọ̀ mọ́ ní December. Bí wọ́n ṣe ń pè mí, mo ṣàṣọ pé ẹja ní sùúrù, nírètí wípé ó máa padà san owó. Gbogbo January yẹn lọ tán, Apostle sanwó kankan. February ending ní bàbá ṣe ń pè tí mo ní àwọn èèyàn fẹ́ help mi lórí kínní, àwọn èèyàn fẹ́ ràn mí lọ́wọ́, ṣùgbọ́n kí n má bàa tún borúkọ ẹ̀jẹ̀ ju bó ṣe bàjẹ́ lọ, là ń pẹ̀ tẹ̀ là ń mu. Around February ending, ó wá san 250,000 kan sí account mother in law mi. Ó dà pé ìgbà tá wá pé tá wá ń bá sọ̀rọ̀ bí i same day àbí the following day, ó tún san 250,000 míì, making 500,000. Àwọn account tí mo ń sọ yìí, ó ń san because he knows he is guilty of everything. Á dẹ̀ tún máa bẹ̀bẹ̀ ẹ̀jọ́. Láti gbà yẹn, àgbúrò Apostle mọ́ pé ó san owó. Òun mo ṣe wá wò wípé àwọn owó gbèsè tó wà lọ́rùn èèyàn, what he has even done is nothing to what he has done to the entire family. Tàbá wá pé ó lè send photo òun wà lọ́sípítà, ó lè ní àwọn kan ló ń wá òun. Ìgbà kan ló lòun fẹ́ send owó sí wa padà, ló ní àwọn tó ń rí wọ́n fẹ́ gbé òun níbi tó ń wà, kíní kan kíní kan. Àwọn voice note ilé tí mò ń sọ ìbáyìí ló wà lórí fóònù mi presently, tó ní àwọn kan fẹ́ gbé òun, owó tó ní lòun fi settle wọn. Ó ṣàparọ́ oríṣiríṣi. Presently now, I have some of his pictures tó fi claim wípé òun wà lọ́sípítà, pé ara òun ò yá, pé òun ò jẹ́ kóun rí owó san, and that is how he has put every.
Pàdé yẹn lọ́jọ́ yẹn. So kò dẹ̀ sí anybody wọn tí ó wà ní pàdé yẹn àbí tó sọ pé tó lè dúró wípé nǹkan tí Pastor Bankole ń ṣe, òun fún níye báyìí rí, àbí òun ti sponsor ẹ̀ rí pẹ̀lú nǹkan báyìí. Rárá, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. Ẹ̀rí tẹ́ bá tó wá kíyèsí, so kíní àwọn kan wà tó ń gbé ẹrù yẹn lábẹ́nú. So àwọn tó ń gbé kọ̀ọ̀kan, everybody wọn ló máa bẹ̀rẹ̀ sí, gbogbo àwọn èèyàn máa dáwó káàkiri káàkiri káàkiri, gbogbo àwọn ará diaspora káàkiri, gbogbo everywhere máa bẹ̀rẹ̀ sí ní máa dáwó. So ṣe ìgbà yẹn owó á wà lọ́wọ́ mi dáadáa gbà yẹn, but for now, nǹkan tí wọ́n bá ní kí n fowó ṣe, mò ń fi ń ṣe. Wọ́n bá ní nǹkan báyìí lásán ẹ fi ṣe nǹkan báyìí, so òun náà ni mò ń, èmi gan, kì í ṣe account mi gangan ló ń dé sí, account àwọn warriors, ẹni tó jẹ́ igbákejì mi, ibẹ̀ ló máa ń dé sí. Èyí tó bá jẹ́ tèmi ló máa kó fún mi tá kàn mí sọ̀rọ̀ mi yẹn. Kì í ṣe pé owó kan wà lọ́wọ́ mi lọ́tọ̀ wípé kìnìún tó bá wà lọ́wọ́ mi lọ́tọ̀, èmi kò ní máa sọ pé tó bá di kinní kan, tó bá di ìgbà kinní kan, sọ̀rọ̀ mi, ṣùgbọ́n.
Kí lẹ́yìn àwọn nǹkan tí ó ń fi owó yìí ṣe náà lẹ́nìkan kan wa ò lè sọ.
Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a dẹ̀ kú sinmi òní, mi wá ṣe pípẹ́, family ńkọ́? Mo ti bá mummy sọ̀rọ̀ lánàá, so tí attendant tó bá ti wà lọ́wọ́ mi, máa tó send owó. So 100K tó wà lọ́wọ́ mi ni mo send sí wọn lánàá. In fact.
Fact, mo ṣàlàyé fún wọn pé kò pé mo yá sí lọ́wọ́ àbúrò mi ni mo fi lè send ẹ̀, torí mi ní fẹ́ kí n dá àná fún mummy pé kó látún pé wọn tó rí nǹkan kan. So torí mi tiẹ̀ fẹ́ kó jẹ́ pé ẹ̀yin àbí mummy ló ṣẹ̀ṣẹ̀ máa máa pè, kó kẹ́ kó dòdò pé ọjọ́ tí mo bá ti dá, kó dòdò pé máa máa retí. So torí tí n bá dájọ́ kan tẹ́ bá ń retí, ẹ̀hẹn, tó bá di tí lọ́jọ́ yẹn bá wá mọ́, kẹ́ má máa máa wà, a dẹ̀ rí nǹkan kan, rí anything. So mo fi send. So ẹ ṣeun gan, ṣé ti gbọ́? Ẹ ṣá, ẹ má kẹ́bínú kẹ́ fara pé voice note yẹn pọ̀, so kẹ́ fara balẹ̀ pọ̀, ṣé ti gbọ́? Ẹ wá jọ, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Ṣé rí voice note tí mo bá ti, any voice note tí mo bá ti ṣe sí yín, ẹ má gbé káàkiri, ẹ má send ẹ sí anybody. Ẹ rí, torí pé ẹ rí wípé tẹ bá béèrè béèrè, mò ń farabalẹ̀ ṣàlàyé láti ìjẹ́lò sí yín. So anything tẹ bá ti fẹ́ béèrè, tẹ bá ti sọ pé nǹkan báyìí, so màá pẹ̀lú confidence mo ń ṣàlàyé, màá sọ̀rọ̀ ránṣẹ́ sí yín. Bóyá obìnrin ní àbọ́kùnrin mi tí ẹ mọ̀ ṣá, but ẹni yẹn abroad ló wà, ẹni yẹn náà. So anything tó bá, ẹni yẹn máa ń pè mí wá náà, wọ́n tó ti bá Mr. Moses sọ̀rọ̀, wọ́n sọ wípé kinní kan, àwọn bá mi sọ, irú ẹni yẹn pè mí ní ìjẹta. So wọ́n pè mí ní jẹ, wọ́n bá mi, wọ́n message mi níjẹta. Ṣé ìjẹta ni wọ́n message mi níjẹta? Mo rí message yẹn ní, mo reply wọn, wọ́n wá tún message mi ní àná. So àná yẹn mo wá pè wọ́n, but wọn ò gbé call. Wọ́n message mi padà pé wọ́n wà níbi iṣẹ́, wípé so pé táwọn bá kúrò ní, wọ́n náà wọ́n wà níbi iṣẹ́, pé nǹkan tí mo bá fẹ́ ṣe, wípé kí n ṣe voice note ránṣẹ́ sí wọn, but mi ì ṣe voice note ránṣẹ́ sí wọn. Later wọ́n tún pè mí. So ìgbà táwọn máa wá pè mí, tèmi wá padà rí miss call wọn. So mi wá tí ì pè wọ́n padà. Ẹ̀rí, mo ti wá wò pé kí n tó pè wọ́n padà. So tó bá ti di irú Saturday yẹn sìn. Ẹ̀hẹn. Ẹ káàárọ̀, a kú ojúmọ́, ṣàlàáfíà lẹ wà. Ẹ má bínú sí mi. Kò sí ohun tí mo máa sọ náà ju pé kẹ́ má bínú lọ. Because tẹ bá kíyèsí, gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ náà ju ẹ má bínú lọ. So ẹ má bínú náà ni mo máa sọ fún yín. Ṣé rí, ẹ jẹ́ n sọ nǹkan mẹ́ta yìí fún yín. So kẹ́ ẹ mọ̀. Ṣé rí alákọ̀ọ́kọ́, kò sí bí mo ṣe lè sọ báyìí tó lè yé yín àbí tí mo lè mọ̀, mi lè mọ̀ lọ́dọ̀ yín. Because kò sírú ọ̀nà, kò sírú nǹkan kan tí mo lè sọ báyìí tí mo lè mọ̀. Until ìgbà tó bá dé kòríta yẹn, tẹ́ ẹ bá tó fojú yín rí, tẹ́ ẹ bá rí àwọn nǹkan kan, ìgbà yẹn lẹ́sẹ̀ máa mọ̀. So mo dẹ̀ sọ pé tákòókò bá tó, àkókò àti iṣu tó bá tó, fùrọ̀ máa là. Báwọn àgbà ṣe máa ń sọ. Ṣé rí, kì í, mi kó owó yín kí n ná.
Kí ló wá fi ṣe?
Mo kó owó, mo lọ ná owó, àbí mo kó owó, mo fi lọ ra property, àbí mo fi ra kíní kan, rárá. So tẹ́ bá wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹjọ́, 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 ẹ máa rí pé gbogbo ìgbà tẹ́ bá ti bá mi sọ̀rọ̀, mo máa ń sọ pé kẹ́ má bínú náà ni, wípé kẹ́ ní sùúrù, ẹ má bínú. Ìjẹ́lò tẹ́ pè mí, tá ń sọ̀rọ̀. So tẹ́ bá pè mí lẹ́ẹ̀kan, ẹ rí pé màá gbé, màá dẹ̀ tún, tẹ́ bá dẹ̀ jẹ́ pé ẹ bá mi sọ̀rọ̀ ni, màá reply yín immediately. Tí n bá ti wọ orí WhatsApp gbàrà báyìí, ìgbà míì message máa ń pọ̀ tó jẹ́ pé ó lè jẹ́ message yín máa wà ń sàlẹ̀. By the time tí n bá dẹ̀ ti rí message yín, màá reply yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé rí, kì í ṣe pé bóyá pé níjẹ̀lò mo sọ pé tó bá di ending, ìgbà tó di ending yẹn, mo sọ àwọn nǹkan tí mò ń pass through tó jẹ́ wípé owó tí mo tún yá gan láti lè paná gbogbo kinní yẹn gan sef, kí mi tí ì san owó yẹn fẹ́, mi tí ẹ̀ tí ì dáwọ́ sísan owó yẹn torí pé mo fẹ́ kọ́kọ́ wá owó náà kí n tiẹ̀ kọ́kọ́ send nǹkan kan sí mummy náà before kó tó dùn wípé mo ṣẹ̀ wá tuntun sọ pé mo fẹ́ san lára owó àwọn yẹn padà. Ẹ̀rí, so mo dẹ̀ sọ fún wọn gan wípé kí wọ́n sáré get owó yẹn fún mi ní pé láàárín a week. So mo fi kún owó tó wà lọ́wọ́ mi gbà yẹn ni mo fi yanjú matter yẹn. Nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé tó bá yẹ pé ní Benin ni wọ́n ti gbé mi, nǹkan tẹ́ ń sọ yẹn ẹ̀ ní lè sọ mọ́. Ìdí tẹ́ fi ní lè sọ mọ́ ni wípé so ọ̀rọ̀ Yorùbá Nation ṣe Yorùbá Nation ní case tí wọ́n gbé wá. So tí wọ́n ń kọ́ wọn ọmọ ogun pamọ́ sínú igbó, ń kó wọn jọ. So bó dẹ̀ ṣe wà yìí, wọ́n wá ní bí mo ṣe wà yẹn pé wọ́n plan láti lè wá fi kojú Benin. Ẹ̀rí, so gbogbo kinní yẹn so tí wọ́n gbé wá, tá a bá tètè paná ẹ̀ lábẹ́nú bẹ́ẹ̀ yẹn, so ẹ̀yin gan fúnra ara yín gan, kò sí irú mi bá jẹ́ yín ní billion, ẹ ní lè yọjú, ẹ ní lè yọjú sí mi. Mi bá jẹ́ yín billion tí wọ́n bá gbé mi nírú ẹ̀, ẹ ní lè yọjú nítorí gbogbo ẹni tí wọ́n bá rí pẹ̀lú mi gbà yẹn, wọ́n máa gbé ni. Wípé ẹ̀hẹn, àwọn tí wọ́n jọ wà ní, àwọn tó lè mọ ibi tí wọ́n kó àwọn èèyàn pamọ́ sí nínú igbó ni, tó mọ ibi tí àwọn warriors wọn yìí wà.
Pamọ́ àwọn tó ń kó ogun jọ sínú igbó lélẹ̀ ṣẹ́rí. So òun ni mo ṣe sọ wípé ẹ̀yin gan fúnra ara yín ò ní lè yọjú. Ṣẹ́rí ẹ̀, tá a bá yọ ọwọ́ yẹn kúrò, tá a bá yọ ọwọ́ yẹn kúrò, ẹ jẹ́ n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Mo fi Ọlọ́run búra fún yín, àti ọjọ́ tí màá wọlé sùn, tí mo bá parọ́ fún yín, kó má dàá fún mi láyé. Tí mo bá parọ́ fún yín sẹ́, kó má dàá fún mi láyé mọ́. Ṣẹ́rí, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́pàá ò ṣe ọlọ́pàá, màá yọjú síbẹ̀. So gbogbo ohun tí ọlọ́pàá máa ṣe, nǹkan méjì ni. Wọ́n á sọ fún mi wípé kò ṣe ẹ visa tí o gbé lẹ́wọ̀n ẹni lọ́wọ́, fake ni. So màá sọ fún wọn pé yes, fake ni, ṣùgbọ́n ẹnìkan ló ṣe fún mi, èmi kọ́ ni mo ṣe. Now mo mọ̀ pé ìgbà yẹn, so wọ́n á ní ẹni yẹn ń kọ́. So tó bá tẹ̀ wá jẹ́ pé mi ò bá fẹ́ fi ẹni yẹn hàn, tí mo bá sọ pé ẹni yẹn ẹ ó ti sá lọ, mi ì rí mọ́ nígbà tí issue yẹn ti ṣẹlẹ̀ ló ti sá lọ. Tí mo bá sọ yẹn fún wọn, wọ́n á sọ wípé gbogbo ibi tí ọ̀rọ̀ yẹn máa parí sí náà, wọn ò bá gbé mi lọ ilé ẹjọ́, gbogbo ibi tó fẹ́ parí sí ni pé báwo ló ṣe fẹ́ san owó wọn padà fún wọn. Níwọ̀n ìgbà tí mo bá ti lè sọ wípé mo máa san owó yín padà fún yín, the next thing ni wípé báwo ló ṣe fẹ́ máa san. So wọ́n á béèrè pé báwo ni mo ṣe fẹ́ máa san owó yẹn padà. Kò sí iye tẹ́yìn mọ̀, nǹkan tẹ́yìn náà mọ̀ ni, because ẹ mọ̀ pé mi ò kàwé, ẹ̀yin kàwé dáadáa. So iye kíye yòówù tẹ́yìn bá jẹ, tó bá ṣe fún ẹ̀yìn àbí kí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á sọ wípé èló ló jẹ́, wọ́n á ní èló ni. So wọ́n á wá sọ pé báwo ló ṣe fẹ́ máa san owó yẹn padà. Tó bá jẹ́ wípé iye kan ló ní agbára láti máa san lóṣooṣù, ó máa máa san. Ẹ̀rí, á máa san lóṣooṣù. Mi ò, kì í ṣe pé mò ń parọ́ kan fún yín mọ́ àbí nǹkan kan. Mi ò parọ́ fún yín. Mo sọ fún yín wípé ẹ ní sùúrù díẹ̀. Nígbà tí ẹni ṣẹlẹ̀, mo sọ nǹkan wọn nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Mo wá sọ fún yín pé ẹ ní sùúrù fún mi. So ìgbà tí mummy gan bá mi sọ̀rọ̀, mo dẹ̀ sọ wípé mo ní ẹ ní sùúrù wípé ẹ fún mi di ìgbà tẹ́ bá message mi lánàá, àná tẹ́ message mi, mo sọ fún yín pé mo ní ẹ má bínú. Ẹ káàárọ̀.
Well, ó sì kó àwọn voice note tó yẹ kí n play, ṣùgbọ́n nítorí àkókò wa, méjì tó sì kú ń bí ọ̀pọ̀ díẹ̀, ìkan 5 minutes 58 seconds, ìkan ò tó bẹ́ẹ̀. Kákan má fi gba àkókò ara wa. Ní ìdánilójú sí ọ̀rọ̀ tá à ń sọ, mo mọ̀ wípé ẹ̀yin náà ti mọ̀ wípé lóòótọ́ ló jẹ máàlù yìí lówó, lóòótọ́ ló gba fake visa fún wọn. Question mi ni wípé, àkọ́kọ́ ni pé kí ló fi àwọn owó wọ̀nyí ṣe? Ó lóun ọ̀nà jẹ, òun fi ṣe nǹkan kan ni, tó bá yá wọn máa máa mọ̀. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé wáì tó lu àwọn èèyàn wọ̀nyí ní jìbìtì? A fẹ́ lọ sí Canada àti ná 14, 15 million naira, tó dẹ̀ mọ̀ wípé lórí òfò ni. And again, tí ẹ bá ṣàkíyèsí Pastor Felix Bankole dáadáa, ẹ máa mọ̀ wípé ọ̀dájú ọ̀dájú abiyamọ ni, because ká ní kìí ṣe ọ̀dájú abiyamọ, ọmọ wípé òun lu àwọn èèyàn jìbìtì ni, wọ́n ń talé, wọ́n ń tọ̀nà, ọ̀dẹ̀ ń gbowó yẹn lọ́wọ́ wọn. Kí ló fẹ́ jẹ lérè ń bẹ̀? Now, Felix Bankole, Felix Bankole ọgbọ́n àwọn èèyàn yìí gbẹ pátápátá. Ìgbà tá a sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́dún tó lọ, ẹ mọ̀ wípé àgbàlagbà tí bá ń mí àmì kan, tí ń mí kanlẹ̀ ṣáṣá, tí ń làágùn, ẹkún ní sùn, kò dìgbà tó bá tó já mi ojú. Ọlọ́run nìkan ní gbé ìgbésí ayé ẹ̀dá dìde padà. Pastor Felix Bankole ó ti sọ ìdílé yìí di ẹdun arinlẹ̀, látòrí ọkọ lórí ìyàwó lórí ìyá ìyàwó. Ọ̀nà wo ni wọ́n gbà mọ́? Wọ́n mọ̀ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. After all, èèyàn Ọlọ́run ni nà ó. Tí bá ń gbàdúrà yóò dàbí kọ́run ọ̀ya lulẹ̀. Èèyàn Ọlọ́run, ó ti wá jẹ́wọ́ èèyàn Ọlọ́run fún wọn. Ọgbà ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà lọ́wọ́ wọn, ó sọ olóde wọn dẹdun arinlẹ̀. Kọ́lọ́hún ọba ó ní nínú àánú ẹ̀ kó gbé wọn dìde padà. Well, ṣé bí ni yóò parí sí pẹ̀lú àwọn ẹ̀rí lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń bẹ ńlẹ̀ tó dájú? Kò lè parí bẹ́ẹ̀. Now, ìgbésẹ̀ tí Pastor Felix Bankole bá lè gbé from now láti dá owó àwọn èèyàn wọ̀nyí padà, ah, mind Kó lu àwọn èèyàn kan ní jìbìtì again láti sanwó tiwọn. Ahmed kó gbá àwọn èèyàn kan lójú, kó gbá wọn mú, kó tún tẹ ojú wọn mọ́lẹ̀ láti sanwó tiwọn, because akísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Ajá tí yóò sọnù kò ní gbọ́ fèrè. Ìgbà tí mo kọ́kọ́ jáde nípa Pastor Felix Bankole pé fake ni, majority yín lọ́wọ́ jáde against mi. Kí ló ń ṣe é gan? Òun jowú ni. Kí ni Felix Bankole ní tèmi Àkàndá ọ̀rọ̀ fẹ́ jowú ẹ̀? Ọ̀rọ̀ lọ́mọ sọ ni, gbólóhùn ló lè pè jálẹ̀ ni, nǹkan kan ló dá nípa rẹ̀ ni tí mo fẹ́ jowú ẹ̀? I don't know. Kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kì í ṣe pèdèpèdè. Àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó jẹ́ pèdèpèdè, àjowú ara wa méèjowú ẹnìkan káfẹ́ tí ó bá jowú mi. So ìgbà tó dé, táwọn èèyàn kan sọ pé igbákejì Sunday Igboho ni, another Sunday Igboho ni, Sunday Igboho ń bẹ láti mọ́lé, Sunday Igboho mi tún ni o, ẹ jẹ́ á support ẹ ní, ẹ má tàbùkù ẹ mọ́, ẹ má tàṣírí ẹ mọ́, ẹ tiẹ̀ fi ilẹ̀ ìbámu gbàwọn èèyàn. Wọ́n wá gbẹ́ ẹni tó súnmọ́ àwa gangan, tó súnmọ́ lóye Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹni ọ̀hún náà wà nínú ẹni tó kọ́kọ́ wá bá mi gbà yẹn pé, "Mr. Awikonko, ẹ bá fi máa ń Pastor Felix Bankole yẹn sílẹ̀. Ṣe mọ̀ wípé a ní ìdèyàn kan, bàbá ló wà níbi tí bàbá wà yẹn, a ní ìdèyàn kan máa yí dẹ̀ ń to the best of my knowledge, máa yẹn dẹ̀ ń gbìyànjú." Mo ní à fake ni. Àgbá tó bá lómi nù kì í dún. Òfìfo àgbá nìkan ni máa ń dún worowóró. Ẹ mo lọ sí bọ́dà, ẹ mo gba kinní kan lọ́wọ́ kọ́sítọ́ọ̀mù, ẹ igbádogóje, èmi nìkan ni. Ńgbà tí mo yan débẹ̀ báyìí, gbogbo wọn fọ́lùgbẹ́ ni. Ó débẹ̀ pẹ̀lú jàlámì àbí sùtánà, wọn ò rí ọ̀nà o. Àwọn sọ́jà fọ́lùgbẹ́ ni, àwọn kinní kan sá lọ ni. Ń bá wọn dáná sun radio station, ń bá wọn dáná sun television station. Mo fẹ́ dáná sun báràkì tó wà lọ́jọ́ o, àwọn sọ́jà yẹn jáde ni o. Mo fẹ́ kí wọ́n rira jọ ní ká tó jẹ́jọ́ dáná jo gbogbo wọn papọ̀. Fake ni máàlù yìí. Ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá ti pọ̀ jù, tí ń sọ̀rọ̀ ẹ̀tàn, tí ń dánu, kò sí nǹkan kan. Ó ní packaging. Pastor Felix Bankole ní packaging. Kó tó kó àwọn ọmọ ogun irọ́ tó kó jọjọ, ó ti níye tó ti gbà lọ́wọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn. Ó dẹ̀ ń claim níbí pé òun ò gbowó kankan lọ́wọ́ ẹnìkankan. Òun sọ pé ká má ti dáwó fóun. Ẹgbẹ̀lẹ́mùkú èèyàn ló ń dáwó fún Pastor Felix Bankole. Bí ó bá rí bẹ́ẹ̀, ńbò ló ti ń rówó? Ẹni tó lòun fi bíi ₦30 million ra mọ́tò, ra ọ̀n, ra ọmọ bọ́ọ̀sì mẹ́rin, márùn, mẹ́fà, ńbò ló ti rówó ẹ̀? Ṣùgbọ́n ló ń struggle láti san 200,000, 100,000 yìí tó tún sọ pé òun tún yáwó kún ni kóun tó rí ₦200,000 kó jọ. Ìbò ní náwó sí? Ṣé lórí ọ̀rọ̀ Yorùbá Nation nílùú àwọn èèyàn, nílùú àwọn ọmọ Yorùbá Nation ní jìbìtì lé lórí ni, àbó ní project kan kọ̀rọ̀ tó jó òun àti Elédùà nìkan lọ́hàn sí? Ẹni tọ́talé, tọ́tọ̀nà, tọ́talẹ̀, tọ́ta mọ́tò, wọ́n ta gbogbo nǹkan èlò nulẹ̀ wọn, wọ́n tà, wọ́n tà, wọ́n ta wardrobe. Wọ́n tiẹ̀ ta sí àwọn òní ta wardrobe. Bàbá jóná ń gbèrè irun gbọ̀n, kí ló fẹ́ múná jò? Ibo ni káwọn ẹni ẹlẹ́ni ó ti bẹ̀rẹ̀ padà? Àkọ́kọ́ ni pé kí wàhálà yìí ó tó dé bá olóde wọn, máàlù yìí ti kọ́kọ́ lù sí iṣẹ́ bí ọdún 5 sẹ́yìn kí wọ́n tó mọ Pastor Felix Bankole. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbàjọ owó onírú, owó aláta, owó oníyọ̀, owó elépo. Àṣẹ ẹ̀fẹ́ ká sóríire ni. Nígbà tí ọba yìí sóríire nísìnyí, ọ̀pọ̀ olúwa rẹ̀ ọba dá sí ókè ntọ́ wà ní kápá tèmi náà ní. Majority àwọn tí ń fún wọn lówó, wọn èso lówó kọ̀làkọ̀ ságbé, kọ̀làkọ̀ bẹ́ẹ̀gì bíi tiwọn náà ni wọ́n. Ṣùgbọ́n táwọn náà wo wípé ojú ní rójú ṣàánú, olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì gbogbo wọn. Bẹ́ẹ̀ nìkan bá ga, yóò fọ ẹlòmíì lọ́wọ́ sókè. Ńlá wọn náà fi ń rún parun sẹ́ẹ̀sì. Ẹ Canada lọ́lọ́run lọ. À bí èèyàn bá ti débẹ̀ wọn, ayé rẹ̀ ti dá. Dákun mọ́ gbàgbé mi nínú ìjọba rẹ o, dákun mọ́. Wọn ní bọ́ bá tiẹ̀ lọ, ọmọ olúwa rẹ̀ náà ó láǹfààní láti lọ bẹ̀ lọ́jọ́ kan. Bọ́ bá dáa fún Yóò rántí ẹ̀ ń tọ́ràn lọ́wọ́ kó tó débẹ̀. Bí àwọn owó yẹn wọ̀nyẹn ṣe jáde nìyẹn. Kì í ṣe pé bọ́yá nìkan ló jẹ àjẹyó àti àjẹsẹ́kù tó wá ní ọ̀yá gbà ₦500,000 lélẹ́yìí, 50,000, 100,000, 200,000, 150,000. Bí wọ́n ṣe gbàjọ nìyẹn o. Pastor Felix Bankole dẹ̀ gbá wọn more than ₦14 million. A máa wá sọ̀rọ̀, ìwọ tí ì ní já wí ọmọ pé wọ́n ń jowú ẹ̀ ni. Látìgbà tí mo ti ń sọ̀rọ̀ nípa Pastor Felix Bankole, I always come with facts and figures. Kò síjọ́ kan tí mo jáde nípa ẹ̀ tí mo kàn wá bíláàbòrí, tí mo kàn ń bu lárìírì. Máa jáde pẹ̀lú ẹ̀rí tó dájú. Still, àwọn èèyàn kan, ká má pè wọ́n lákédèdèrìn, àwọn náà mọ níbi tí wọ́n gbọ́n sí. Èmi kọ́kọ́ máa wá béèrè lọ́wọ́ ara mi pé, ẹ dákun, sóògùn ní mànù yìí ń lò ní? Wáyé tèmi náà o máa lórí ẹ̀kẹ́ máa dá 50 million fẹ́mi náà, 30 million fẹ́mi náà. Ṣùgbọ́n mo rántí orúkọ ó kọ rere dájú wúrà àti fàdákà lọ. Ó bèè mi kẹ́ ẹ pé mo iṣẹ́ fún lóṣèlú, ta ní bá iṣẹ́ fún sọ́lọ́jẹ̀lú ní bá iṣẹ́ fún ni. Iṣẹ́ tèmi nìyẹn náà láti ilẹ̀. Mi ò kí ń ṣe permanent agitator. Bí n bá ní nǹkan bẹ́ẹ̀, bá ní information fún mi nípa Yorùbá Nation, you tell me, màá disseminate ẹ̀. Ṣùgbọ́n kẹ́ wá nígbàgbọ́ wípé ọ̀rọ̀ Yorùbá Nation nìkan mo gbọ́dọ̀ máa sọ níbẹ̀rẹ̀ ayé mi dópin ayé mi, it's not my job. Kálukú wa ló níṣẹ́. Majority àwọn tí ń bẹ lókè òkun tó ń sọ nípa Yorùbá Nation, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń gbowó oṣù, wọ́n ń kówó jọ. Ìgbésí ayé wa kò bára mu. Broadcaster lèmi láti ilẹ̀, ọ̀nà ìjẹ́ ọ̀nà mú tèmi nìyẹn. Akéwìdẹ̀ ní mí. Mi sọ pé kí Yorùbá Nation má wáyé o, tàbí kò ní wáyé, tàbí kò ní bọ́ sí. Ọ gbọ́dọ̀ bọ́ sí ni. Èmi tó bá ṣẹ́gun sí tó ní ìjọba rẹ̀. Ojú ń pọ́n wa, gbogbo wa lójú jọ ń pọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà. Gbogbo wa ni wọ́n jọ ń yàn jẹ, gbogbo wa là ń pàdánù èèyàn. Bọ́ọ̀ pàdánù direct relatives, distance relative ńkọ́, tí wọ́n ti jí gbé, tó ti bá wọn dáwó ransom, tàbí tán ti bùlébù, tán ti sáládà, tán ti Sánì kankan, tó ti lọ sanwó tó bá wọn dá sówó bill ẹ̀ lọ́sípítù? So with that, ìran Yorùbá gbọ́dọ̀ ṣe àṣàrò púpọ̀ lórí ọ̀rọ̀ ilé ayé wa. Ó dijọ́ tá a bá tó gba èrò elérò mọ́ tiwa ká tó rọ́nà àbáyọ. Gbogbo ẹnìkan kan ò lè kọ́ mi lọ́gbọ́n, ọgbọ́n inú mi ti tó, kò níbi tí yóò gbé wa dé. Now, lónìí mo tún mú Pastor Felix Bankole tọ̀ ọ́ wá. Possibility ń bẹ kọjá pé òní ni last day tí màá sọ̀rọ̀ nípa Felix Bankole, ọgbàyàn tàbí kò gbàyàn. Àṣìṣe ẹ̀kan ní jẹ́ mistake. Tó bá ti ń di méjì, mẹ́ta, kì í ṣe mistake mọ́, n tó wù ọ́ ni. Àti wá lórí oríṣiríṣi ẹ̀rí bó ṣe gbowó lọ́wọ́ àwọn èèyàn tó ló ń fẹ́ lọ bá wọn dáná sun báràkì, bó ṣe gbowó ẹ̀pà, gbowó òrèké, bó ṣe promise àwọn èèyàn pé òun ó sòkè dilẹ̀ láàrin ọjọ́ péréte. Mo béèrè lọ́jọ́ yẹn, àwọn ọmọ ogun tó ló ń kójọ yìí, ọjọ́ mélòó ló máa last? Ibo ni yóò kó wọn sí? Ibo ló máa camp wọn sí? Ta ni yóò máa bọ́ wọn? Ibo náà ti ṣe training? How many are they? Ṣé wọ́n tó bẹ́ẹ̀ láti jáde ta? Ó ní kò ní sí election lọ́sùn, kò ní sí lẹ́kìtì. Òun ló tún wá ń dúró de after election Ọ̀ṣun àtèkìtì yìí kó tó rówó kan nígbà wọn kan fẹ́ fóun lówó, ṣùgbọ́n wọ́n ń dúró de election Ọ̀ṣun àtèkìtì. Tí election Ọ̀ṣun àtèkìtì bá ti wá, tó bá ti lọ, òun máa rówó yẹn jáde. Bọ́ tó ń promise àwọn èèyàn heaven and earth wípé election ò ní sí lọ́ṣun àtèkìtì. Èmi Àkàndá jáde ńgbà náà wípé ẹni tí bá ń sọ bẹ́ẹ̀, àkókòrò yín ní yọ lẹ́nu. Ìdìbò máa wáyé lọ́ṣun, ìdìbò máa wáyé lẹ́kìtì. Ẹ gbàgbé sentiment, ẹ jẹ́ ká face reality. Àwọn náà kò yẹ kí n sọ bẹ́ẹ̀, kò yẹ kí n ṣe kíní kan, ọ̀dàlẹ̀ ní ọ́, igbádogóje èrò ọ̀wájàǹgbà tẹ kórìíra òótọ́ ọ̀rọ̀. I am always sincere nínú gbogbo nǹkan tí mo ti ń sọ sẹ́yìn. O lè misquote mi, o lè misunderstand mi lónìí. Tó bá di lọ́la tí n bá láǹfààní, ọmọ bí táwọn ọ̀rọ̀ ń ti wọ́ wá, ọmọ pé n ò lẹ́bi.
Lórí ọ̀rọ̀ tẹ́ bá ti sì mí gbọ́, mi ò wá láti wá plead fẹ́nìkankan o, no. Orí àdéhùn tí mo dúró sí ni wípé lo gbogbo agbára rẹ lórí ìṣubú àkàndọ̀rọ̀ Awíkonko, wá wo ohun tí Ọlọ́run fúnra lára rẹ̀ ó ṣe. Bọ́ bá jẹ́wọ́ ló gbé mi ga, fà mí wálẹ̀, jẹ́ kọ́lọ́run wá ṣiṣẹ́ tiẹ̀ kó wá gbé mi ga padà. So láì dènà pẹ́nu torí àkókò wa, Pastor Felix Bankole ló gbé mi wá, àbí lórí ọ̀rọ̀ Mr Moses. Lọ́kàn mi, mo mọ̀ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bàbá Adámì òòṣà, kọ́lọ̀ wọn jẹ́ kó ogun lẹ́mìí, ikú àìtọ́jọ́ ò ní pa ọ́, ọ́ dàgbà, ó dògbó, ọ́ pẹ́ fún wa. Distance ń bẹ láàrin wa lónìí, kí closeness wa ó lè bá a pọ̀ sí lọ́jọ́ iwájú ni. Mo mọ̀ wípé bẹ́tí ọ̀gbọ́yìn kì inú kì í bá a jẹ́ mi ò mind. Yorùbá lè mi, ilẹ̀ Yorùbá wọn ti bí mi bẹ, wọ́n ti gbòhùn dàgbà, ọ̀rọ̀ Yorùbá dẹ̀ yé mi dáadáa. Sùúrù ó wà lọ́rọ̀ mi. Èmi máa ń jẹ́ kí èèyàn ó jó tẹ́, torí bẹ́ẹ̀ bá jẹ́ kó dùn ó gbó lórí ìsà oko lọ, alọ́pẹ́lọpẹ́ fún wájú orí òun. So owó baba dámì, bẹ́ẹ̀ bá láǹfààní láti bá igbákejì yín tọ́sọ rẹ̀ dígbákejì, tọ́lọ́rọ̀ ń yàn, ọ̀rọ̀ rẹ̀ tó ti dàrú, tọ́lọ́yàn ọ̀rọ̀ ń yàn, because ọ̀rọ̀ míyàn tó jẹ́ bàbá tí a lọ́yọ̀ọ́ akínní ọ̀rọ̀ alọ́rọ̀ ń yàn. Mo wá ń béèrè wípé pásítọ̀ lélẹ̀ ni àbí agitator àbí jagunjagun? Bóyá ló fi lè dé AK-47 gbé, ó dánu ju nǹkan mi lọ. Now, kò sí tó ní kí pásítọ̀ má darapọ̀ mọ́ agitation. Táìtù lásán ní pásítọ̀ láti jà fún ẹ̀tọ́ ẹ̀yà èèyàn, ìran èèyàn. Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, ó bá jẹ́ pásítọ̀, ó bá jẹ́ àfà, ó bá jẹ́ máàmù, ó bá jẹ́ prophet, ó bá jẹ́ general overseer, ó bá jẹ́ bishop. Ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Yorùbá, bọ́ bá bọ́ sí i, àwa alájẹ ìgbádùn rẹ̀. Bí ó bá bọ́ sí i, àwa alájẹ mú kò mí ẹ̀. So owó baba dámì, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bọ́bá níbi tí ẹ ti láǹfààní láti bá ọ̀rẹ́ wa Pastor Felix Bankole tó lòun lè di ọ̀fẹ́ lọ́ọ́ báwọn èèyàn tí mo ti invite ẹ̀ láìmọye ìgbà tí ọ̀dẹ̀ di ọ̀fẹ́ wá bá mi lérí. Ó ló tó ń bá fara ti gànà báyìí, òun lè yọ́nu lé anybody kó tiẹ̀ wá yọ jáde bá wa níbi tá a ti ń ṣètò yìí, kó fún wa ń kó kọ̀ọ̀kan tàbí kó fún wa létí tàbí kó ní a má sọ̀rọ̀ mọ́. Mo mọ̀ pé yẹn ò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá níbi tẹ́ ti ń bára tẹ́ ti lè bá a sọ̀rọ̀, torí pé igi mú jìnnà sórí ó kọ tiẹ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò yí ẹ rẹ̀ rí. Aláṣọ àlàní ọ́ èyí gbélé pupa sọ̀rí rárá. Àwọn akéèrè igi yóbìlà kan ni wọ́n ń kó tí wọ́n ń yí ọlá. Bọ́bá wá níbi tó ti lè bá second in command ẹ sọ̀rọ̀, Pastor Felix Bankole sà, ẹ bá wí fún un. Kínní yìí ń kó ẹrẹ̀ bá àwọn tí wọ́n ń jà fún Yorùbá Nation, ẹ pé kó sanwó olówó. Àwọn náà ti mọ̀ wípé fún ẹni kì í ṣẹlòmíì. Wọn ò lè rí 14, 15 million naira gbà padà lọ́wọ́ Felix Bankole. Tán bá rí 4 tàbí 5 million orí ẹ̀ gbà padà, ìgbé ayé wọn lè padà bọ́ sójú ẹ̀ padà. Àwọn tó yá wọn lówó lè yáàfin rẹ̀ pé tó àfọ̀rọ̀mọ́ lọ́hùn látìgbà tá àkókò ti rí ibi ọ̀pá wa, ikú ọ̀pá wa àdẹ̀yó. Bákan náà, Professor Banji Akintoye, daddy, kọ́lọ̀ ń jẹ́ kẹ́gùn lẹ́mísà. Ọmọ yín ni Felix Bankole, ó lóun àmọ́ bá ń sọ̀rọ̀ dáadáa. Àwọn fọ́tò tẹ́jọ yà náà ní fi ń làwọn èèyàn ń jìbìtì. Alo ń súnmọ́ èmi àti emeritus àjọ àìsèjọ sọ̀rọ̀ tán ní ìsìn. Ó dánu ju kọ́kọ́ gún lọ, ó dánu ju anything lọ. Sóòsà bẹ́ẹ̀ bá níbi tẹ́ ẹ ti ń pè é bá a sọ̀rọ̀ bí ọmọ, ẹ sọ pé owó Mr Moses individually, àwọn tó lù ń jìbìtì tó pọ̀ jù láyé tẹ́mi sì gbọ́ o, Mr Moses yìí, ìyàwó wọn àti ìyá ìyàwó wọn ló lù ń jìbìtì jù. Brother wa tó gba three point kìíní kan mílíọ̀nù lọ́wọ́ wọn, Àwọn tí wọ́n gbọ́dọ̀ yááfi rẹ̀ ni owó ní yún àwọn lára ń tiwọn. Ó fowó wọn jẹ jógí ni, because mo ti bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rí tí wọ́n ní ò ṣe nǹkan kan. Ìbéèrè tí mo kọ́ béèrè lọ́wọ́ wọn ni pé ṣé bẹ́ẹ̀ ní káfímánù yìí lẹ̀ ń gbà yẹn? Ṣùgbọ́n torí pé Ọlọ́run dá èmi dáadáa, tí n bá ti sọ̀rọ̀ èèyàn lẹ́ẹ̀kan, mi ò kí ń tó ń tẹnu mọ́ mọ́. Mo ti mú fọ́n tèmi nìyẹn, yàtọ̀ sí tọ́rọ̀ bá tún jẹ jáde lórí ẹ̀. Ìyẹn sọ pé tó bá di next week nísìn kí n tó wá jáde padà wá sọ̀rọ̀ lórí Pastor Felix Bankole. I have many things to talk about. Ọ̀rọ̀ kọ̀rọ̀ lónìí, ó ti ní iye ọjọ́ tá a ti dá òní pé wọ́n ń bọ̀ wá bá mi láti ìlú Èkìtì, ládàádó Èkìtì. Tó rọ́jú ní rójú ṣàánú, life witness lélẹ́yìí. Bọ́ bá tún wá ní kò sí nǹkan kan bẹ̀, then ajẹ́pọ̀ dìgbà tí kìnìún ọ̀hún bá kàn ọ́ tàbí tó bá kan ẹbí rẹ̀, ọ̀dẹ̀ wá gbọ́dọ̀ sọ̀rọ̀ ńgbà náà. Odò ń gbọ́ máa dẹ́tẹ̀ lélẹ́yìí, ẹni ń kókó lọ ń kárùn lọ ńjọ́ tó bá gbọ́mọ ọba ọ̀fọ̀ gbọ́dọ̀ sẹ̀lú. Now, Mr. Moses, Kó tó di pé màá yọ̀ǹda yín, ẹ sọ̀rọ̀ wípé Pastor Felix Bankole ó lu ẹni tí a pè níyàwó ẹ̀, ó lu ní jìbìtì díẹ̀ ààbọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ nítorí pé ìyẹn ò fi gbogbo ara kàn wá.
Ẹ ṣe sà.
Now, ṣé àdéhùn míì wà láàrin ẹ̀yin àti Pastor Felix Bankole nípa láìpẹ́ nípa bówó yẹn sì máa jáde? Àwọn kan sọ pé kẹ́ ẹ má bínú, kẹ́ ẹ má bínú ni mo fẹ́ mọ̀ sà.
Ah, láti bí oṣù 2 báyìí, ẹ má bínú, ẹ má bínú náà ló ń sọ, màá sanwó yín, màá sanwó yín náà ló ń sọ. Tá bá tún wá tún pé tá tún gbógun tì á, tún send fọ́tò pé ara òun ò yá, hospital ló ń wà, òun á sanwó. Excuse tó ti ń fún wa nìyẹn for over 2 months now. Ara mi ò yá, àwọn fọ́tò ẹ wà lórí fún mi báyìí, tá a gbé wípé wọ́n ń fa omi sí òun lára. Ìmíì àwọn fọ́tò yẹn ó dàbí ìmọ̀ bó ṣe ń originate ẹ̀, á náà ń fa omi sí òun lára, òun wà lọ́sípítà. Àwọn kan tó ti ń sọ fún, kò sí àdéhùn gan pàtó láàrin àwa àti ẹ̀. Mo ṣàwọn pé ó admit wípé òun ṣèkà fún ìdílé mi, ó dẹ̀ admit pé òun máa sanwó padà, ṣùgbọ́n owó tó ń sọ pé òun á san kò san, àárín nǹkan kan. So kò sí àdéhùn kan tí mo lè sọ wípé ó jẹ́ ní láàrin àwa àti ẹ̀ tó múṣẹ pé òun máa san.
Ah, mi dẹ̀ mọ̀ bóyá a lè rí àwọn èèyàn tó lè ràn wá lọ́wọ́ nípa Felix Bankole. Nbá ní kẹ́ ẹ fi nọ́mbà yín lẹ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ káwọn èèyàn tó máa threaten yín pẹ̀lú nọ́mbà yín. Ìyẹn ń kọ́?
Èmi lè fi nọ́mbà mi lẹ̀ torí ẹni tó bá rò, àwọn mìíràn ṣèrò bóyá pé ṣe náà ń parọ́ mọ́. Nígbà tí mo gbé sí Facebook lọ́jọ́ sí, mo fi nọ́mbà mi, àwọn èèyàn dẹ̀ pè mí dáadáa. Àwọn tó ṣèkà fún ó pè mí, ẹni tó pàdé ẹ̀ lórí orí òkè Ọlọ́run kọ́lé nìbàdàn ó pè mí, àwọn tán rí bí ìránṣẹ́ Ọlọ́run tán rí béèyàn gidi tó ṣèkà fún náà in the same line ó pè mí. Ó lọ sí Ọ̀yọ́, he did the same thing to another family in Ọ̀yọ́, but mi ready láti sọ̀rọ̀ nípa anybody. Eléyìí tó kàn mí pẹ̀lú family mi òun ni mo torí ẹ̀ wá.
A jẹ́ pé ẹjẹ́ àgbà wípé kò sẹ́ni tó lè threaten ẹnìkan pàjẹ́ balẹ̀rù, kò sí kújọ́ gbàgbàjẹ́ tá à ní bá polo lórí ẹ̀ ń bẹ̀.
Ara kò síyàn tó lè
Ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn.
Nọ́mbà mi ni 08068153681. That is my number, 08068153681.
Ẹ Ẹ lè pínlẹ̀ kan sí i.
Nọ́mbà mi. 08068153681.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fìyà jẹ yín.
Àmín o.
Ọlọ́run ó dá ìkólọ yín padà.
Àmín, àmín.
Ìgbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, ó dàbí àlá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ìkólọ yín ó ṣe rí lágbára Ọlọ́run. Well, ṣé kò sí nǹkan míì tí ń bẹ lọ́kàn yín tẹ́ fẹ́ sọ fún ọmọ Nàìjíríà àti gbogbo Yorùbá jákèjádò àgbáńlá yìí lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, torí àní láǹfààní láti tún sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́ sà?
Ah, ẹ ṣé fún àǹfààní tẹ́ fún mi láti sọ̀rọ̀. Number one, mo kọ́kọ́ fẹ́ establish ẹ̀ fún ẹnikẹ́ni tó bá mọ Apostle Felix Bankole. I'm sorry, I cannot even remove the apostle from his name because I'm used to it already. Fún ẹni tó bá mọ Apostle Felix Bankole, he is not a good man at all. Ẹni tó bá rò pé wọ́n lè transact business fún, I am a life witness. Kì í ṣàjòjì sí mi, àjọ jẹ, àjọ mu, àjọ sùn. He knows my house. I see him as a man of God. Ìyẹn ìkan. Ìkejì, anything that has to do with money, don't transact with him. And I must say this, injury tó ti fún family mi recently, I don't even know how I even fall sick, torí mo ń tọ́ láti gbé kúrò bẹ́ẹ̀ ni ọjọ́ 3 tá a tún sọ̀rọ̀ lọ́bẹ̀. Mo tún wá rántí àwọn ìrìn àjò gbẹ̀mígbẹ̀mí tó ti mú wa rìn, ìrìn àjò tó lẹ̀ mí lọ, tó léwu, ṣùgbọ́n tá à ń ṣe torí wípé ọjọ́ ọ̀la kó lè dáa, kí n lè ra ìgbà gidi fún àwọn ọmọ mi, torí lẹ́yìn pé ó jẹ ó mu, àwọn ọmọ téèyàn bá bí náà, òun náà lè yọ ẹ̀fín torí ẹ̀ ń sáré. Ṣùgbọ́n Apostle ó bà nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀, ó bà nǹkan jẹ́. I really don't know what to say, but he has spoiled everything. Ọjọ́ ọ̀la tí mo fẹ́ rà fáwọn ọmọ mi, nínú ìwọ̀nba nǹkan tó ń rò pé òun lè ṣe, ó ti bàjẹ́. So I will encourage anybody not to transact with him. And this, I don't even know how to say this, family tó put into trauma, we are as bad as anything. Kò sí nǹkan kan anywhere láti survive. I'm not saying this kó má dàbẹ́ ni pé èèyàn wá sórí program yín pé ó ń bleed, but I have to tell the whole world, if anybody can come to our aid as a family. I live in a different apartment with my family these days. To even see my wife is another tug of war, because àwọn tó yẹ kí n lọ sábà kán ràn mí lọ́wọ́ ní time tí mo wà yìí, wọ́n ti gbà kan ràn mí lọ́wọ́ rí tó ti gbà lọ. So at this very point in time, I must say to the whole world that I am actually in both mental, physical and any pains whatsoever. Business ò sí mọ́, kò síṣẹ́, kò sí nǹkan kan, everything has gone. He has put my life in extreme downfall. If there is anything anybody can do, tọ́gà ọba ní bínú pé I'm saying this, I'm sorry ọ̀gá, I didn't discuss this with you before now, but if anybody could come to our aid, we will really appreciate it.
Well, Well, kì í ṣe nǹkan tí mo lè bínú sí.
We really appreciate it.
Lóòótọ́ ni kò sí lórí àdéhùn, ṣùgbọ́n ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀. Ẹnu oníkànlẹ̀ ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà náà lè ti gbọ́ mọ́ta. Damages tí Pastor Felix Bankole tó ti fà sínú ayé olódì wọn ọ̀pọ̀ gan. And ẹ jẹ́ kí n sáré correct impression eléyìí. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹnìkan kan ò bá jẹ́ kó wà tampered with. Challenges lẹ́nísà ẹ̀ ní problem. Problem gan máa ní solution, ṣùgbọ́n ìdojúkọ kéèyàn ó lè bá a ga àárín àṣubú ṣeré. Yorùbá ní olè tó kóni lẹ́rù, ó ṣe ní lóore ni. Bí iná bá wọlé tó jóni lásán ńkọ́? Because iná màlà, iná ò sí pé ibi kan ibi tí ó máa jó dé nìyí. Ó lè kó díẹ̀ kó fi díẹ̀ sílẹ̀ ẹ̀, ó lè gbé àwọn nǹkan tó ṣe é gbé kó fi lè tí ò ṣe é rù kó fi lẹ̀. Iná màlà, gbogbo ẹ̀ níná máa jó lélẹ̀, tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ yóò ṣe ta lọ́mọ eléyìí tí yóò ṣe àfihàn advice ara wa náà ni. Tá a bá rí nínú ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé tí ẹ ní nǹkan kan tàbí méjì láti ṣèrànwọ́ fún Mr. Moses láti Adó Èkìtì, àbí láti Adó Èkìtì, tí Pastor Felix Bankole lù ní jìbìtì visa, ó gba fake visa fún wọn, fake visa fún ìyàwó, fake visa fún ọmọ méjì. Ó dà wọ́n láàmú débi pé wọ́n dé airport ká lọ́wọ́ àwọn immigration bá wọ́n níta ń sọ kọ́là bá máa sọ. Now ẹ wá wo nǹkan tí wọ́n ti pass through nínú story tẹ̀ tí ń gbọ́ bọ̀ láti ìgbà tá a ti jọ wà lórí ètò. So mi ò mind bí ọ̀nà kan tàbí kejì tó bá wà fún ẹ láti ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ẹ máa ṣe nǹkan ẹyọ kan. Now ẹ pè nọ́mbà yín padà, account number yín, ẹ pè é fáwọn èèyàn tó bá ní lọ́kàn láti ràn yín lọ́wọ́. Àwọn tá a bá parí program yìí, mo lè bá yín pin ní account number yín síbi title yìí so that ẹ̀yin náà máa contact directly. Èmi kọ́ ni wọ́n máa bá sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yín, kẹ́dẹ̀ pé account number yín.
Ẹ ṣé sir. Phone number mi ní 08068153681, 08068153681.
Account number yín?
Account number mi ní 3011683577, 3011683577, Polaris Bank.
Polaris Bank. Ó kọ̀ wọ́n ní mẹ́ńbẹ̀?
Ajéwọlé Olúwaṣeun Moses.
Ajéwọlé Olúwaṣeun Moses. Pẹ̀lú ògo Ọlọ́run, ìyá yín ni n ó ti yọ̀ǹda yín. Ẹ ti ní nǹkan míì tí ẹ tún fẹ́ sọ mọ́. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó mú wa bẹ̀rẹ̀ láyọ̀ àtàláfíà, ọba tó ní wíwí, tó ní sísọ, tó ní títò, tó ní kí gbogbo nǹkan dánmọ́rán.
Ọlọ́run ọba tó ní ìbẹ̀rẹ̀, tó ní àárín, tó ní ìgbẹ̀yìn, ògo ní forúkọ yín. Gbogbo àpọ́nlé tí bá ń bẹ lórí ètò yìí, Ọlọ́run ẹ̀yin lẹ́ní o. Gbogbo àbùkù, ẹ̀gàn, kùdìẹ̀kudiẹ tó bá kú ń bẹ̀, èmi Àkàndá Ọ̀rọ̀ Awíkonko náà ni mo ní. Ẹni ọmọdé àìsí ìmọ̀ ọmọdé ìmọ̀rí jẹ kọ́mọ̀rà lọ́wọ́ àyìnmọ́ rìn kórí ọmọ mi lọ́rùn ẹni. Nbí kébé tí n bá ti ṣàṣìṣe lórí ètò tòní, ẹ fi yá mi, ẹ fi yá Ọlọ́run, ẹ dáríjì mi, Ọlọ́run ó sì dáríjì gbogbo wa. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti ejò àjàwó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ní ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ádragẹ̀ àfìràwálẹ̀ náà ni. Now, ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awikonko, Àkàndá Ọ̀rọ̀ Awikonko. YouTube mi lórí YouTube mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọn àjùwà ṣe.